Ògbóni pákó òde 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 òde.
I love to funk, I no go lie. Na from sex I come, I no go stop till I die. Ọkọ fún mi lọ́wọ́, tí ó fún mi lóko, máa fowó ra jígolo tó lè fún mi lóko. I love to fuck, I no go lie. Na from sex I come, I no go stop till I die. Ọkọ fún mi lọ́wọ́, tí ó fún mi lóko, máa fowó ra jígolo tó lè fún mi lóko. Ó fowó dí mi lẹ́nu, kò fokó há mi lábẹ́. Ojúmọ́ kan àròyé kan ni ọ̀ṣẹ́ ara rẹ ní òlé. Ó wá pé ìdákẹ́ bí mo dákẹ́ tara bá mi dákẹ́. Okòlóbò ń jẹ gbogbo ara ló ń fún ní ìtura. Jìgọ́lò gbẹ́nu sí mi lábẹ́. Jàjẹ́ yá kàjẹ́ sọ́ra ọ̀gá tó lówó tí ò lóko dráìvà ní dòrú wọn láyà. I no go lie, na from sex I come, I no go stop till I die. Ọkọ fún mi lọ́wọ́, tí ó fún mi lọ́kọ, máa fowó ra jígolo tó lè fún mi lóko. I love to fuck, I no go lie, na from sex I come, I no go stop till I die. Ọkọ fún mi lọ́wọ́, tí ó fún mi lọ́kọ, máa fowó ra jígolo tó lè fún mi lóko.
Sex is the best pleasure
you can give any woman.
It reduce stress,
improve human bladder control, lower body pressure, relieve cancer and heart attack.
Wallahi, sex is good for body metabolism. Who no go chop banana, weapon of fancy gbadun, snake in the trousers, laundry shaker, silent flute,
baby maker, Uncle Jojo,
father of Abraham, my cream stick, my ding dong, banana rhino, I love you, I no go lie.
my
I love to fuck, I no go lie. Na from sex I come, I no go stop till I die. Ọkọ fún mi lówó, tí ó fún mi lóko, máa fowó ra jígolo tó lè fún mi lóko.
Beautiful lady, if your kunta is empty,
you need some banana to fill your tank.
Ogo mọ́yàn,
Olóhun tó ń ṣe lára kọ́, oko òun ẹ̀pọ̀n, ó ń ṣe bẹ́ńbẹ́ lára bó.
Ọlọ́run tó
ṣẹ̀dá wọn, òun nìkan ló yé. Kò sóhun tó dùn tó bẹ́ẹ̀ bá rí ẹ wá wí. Àtọkọ àtòbò náà jọ ń ṣèkẹ́ ara wọn.
Prick and pussy is good o, it's good pass honey bee.
Hey! Obìnrin kúkú, obìnrin pupa, Ọlọ́run má jẹ́ àkúkú obìnrin gbà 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 gbà. Okó òbò
Oyin ni, oyin ni,
lára mi ò okó
oyin ni, oyin ni,
òbò oyin mọ́mọ́ àtúndé. Idán ẹ̀yàn
oyin ni, oyin ni,
okó òbò Oyin mọ́mọ́ àtúndé.
oyin ni, oyin ni. Aye, sex is good oh, sex is good oh,
Sex is good oh, my brother.
Aye, sex is good oh, sex is good oh, sex is good oh, my sister.
Wetin I go do for this life oh, wey I no go fuck, wey I no go fuck. Sex is good oh.
Sex is good oh. Okó ṣe pàtàkì lára sísá.
Òwò ọmọ tuntun bá. Okó rèé ọmọ.
Tí ò dá mi ara kò gbádùn oko. Ọkùnrin tí ò tí ì lámọ̀ kò tí ì gbádùn òbò. Yé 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 yé. Ah, oh. Ògo tẹ́rẹ́ orúkọ ń pokó. Àwa náà ti ṣe orin sẹ́yìn. Ẹ jẹ́ kí n play mi kí n tó bẹ̀rẹ̀. Ẹ kúrò lẹ́ o, Ọlá Adéníjì Ọláìdé. Good evening all.
Èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Nǹkan títí dé aláràgbà ìdá. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa. Àjàní dákun, mo máa ń bẹ̀rẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun, mo ń bẹ̀rẹ̀. Lómi dáadáa. Oní màmá dóko níta. Ṣebí wọn ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá. O gbọ́ mú sẹ́nu, ṣe ló ń gé mi jẹ. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́. Ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu. Àjàní dákun, mo máa ń bẹ̀rẹ̀. Àkànní dákun, mo máa ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀. Mo mọ kó títí parí dúró mi. Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu o. Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ṣúkẹ́. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Ah, òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀rẹ̀. Jẹ́ kí ó bá mi mọ̀. Jẹ́ kí ó bá mi mọ̀. Bó bá ṣe mi ló lọ kó abẹ́rẹ́ ó, jẹ́ kí ó bó mi mọ̀. Hey. Jẹ́ kí ìdọ̀ mi ó mọ̀. Ló lànà ẹnu rẹ̀ ó, jẹ́ kí ìdọ̀ mi mọ̀. Hey, ẹ sọ̀rọ̀ sókè. Ló làwọn ẹnu rẹ̀ ó, jẹ́ kí ìdọ̀ mi mọ̀. Àdìgá mi mò ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀. Mo ti ń gbóbò sálẹ̀ pọ̀ ń rọ́kọ́. Mo ti ń gbàrà mọ́ lára ń lọ́kọ́. Yọkọ́ pè lówùúrọ̀ wà nínú rún ẹ́. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bó béèrè òbò lálẹ́ wà ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti lọ gan látòwúrọ̀? Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta. Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn mukómukó pọ̀ wọn ò lóhùn ká. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àánú rẹ àtàwọn ọmọ ní í ṣe mí o. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀.
Jẹ́ kí ó kọ́ mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ó kọ́
Mo ní o jẹ́ kí okó baálé rẹ ó mọ̀.
Bó bá ṣe mí lónà.
Lólóbò abẹ́rẹ́ o, lólóbò abẹ́rẹ́ o. Jẹ́ kí okó ọkọ mọ̀.
Kọ́ mi mọ́. Jẹ́ kí ó kọ́ mi mọ́. Àdùkẹ́. Bó bá ṣe mí lónà.
Ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ̀.
Ah!
Bó bá ṣe mí mo nà.
Ló lọ mú àyà rẹ o, ló lọ mú àyà rẹ o. Aládùnní mi mò ń bẹ̀rẹ̀. Aláyìnkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Àdùkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Ìwọ ló ní máma gbẹ́pọ̀n níta. Àwẹ̀lé mi mo máa ń bẹ̀rẹ̀. Alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Aládìkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀. Buhadìkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀. Mo ti ń gbogbo sálẹ̀ pọ̀ ń rọ́kọ́. Mo ti para mọ́ lára nàkọ́. Àràgbá yamuyamu ọ̀mú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ ló mi ṣe mí. Ààrẹ lémi mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Alárẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ààrẹ mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Ó yá yege mi jẹ lórí ọmú mọ́.
Dáadáa.
Ààrẹ mú mi mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Ààrẹ mú mi mo máa.
Lómi dáadáa.
Gbogbo akọ́lá máa kọrin Tọ́pẹ́ Àlàbí láti pass message. Iṣẹ́ tó ríran èmi ni, mi ò dẹ̀ lè drop ẹ̀. Nígbà míì, àwọn message kan wà tó jẹ́ pé tó bá máa pass ẹ̀, òun láti jẹ́ kó wà mọ́kìrì tẹ́ pé débi pé àwọn wàá máa ṣe yẹ̀yẹ́, àwọn èèyàn á dẹ̀ máa gbọ́. Kó ṣe gbogbo àwọn ohun ló ń ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ rò pé ẹ̀ ń fi wàásù fún, wọ́n ti ya ẹhànnà sí ìgboro torí ó ti serious jù. Àwọn message yẹ kó pass táwọn èèyàn máa gbọ́, tó máa rẹ́rìn, tó máa wá jókòó pé òótọ́ dẹ̀ lọmọbìnrin yìí dẹ̀ ń sọ o, ó kọrin, ó ń dùn mọ́ wa lóòótọ́ bọ̀, òótọ́ ló ń sọ o. Tẹ ọ̀nà tó fi ń pass message tó máa fi sink sórí àwọn èèyàn nísìnyí tí ìta lé nìyẹn. But everything kàn máa lé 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 ẹni káwọn èèyàn gbọ́. Ebi ń pààyàn, ẹ̀ ń wàásù Jésù. Àsìkò yìí, àsìkò tá à ń wàásù ìyìn rere Jésù kọ́ leléyìí. Ebi ń pa àwọn èèyàn. Àfi tó bá yẹ pé nígbà tó sọ ọtí di omi wine ẹ, omi dọtí wine àti búrẹ́dì àkàrà márùn-ún tó ló fi fíìdì gbogbo ẹgbẹgbẹ̀rún, tẹ́ ẹ bá ti lè ṣe yẹn sí àwọn yẹn wàásù Jésù, wọn á gbọ́. Àsìkò yìí, àsìkò tá à ń wàásù okó àti òbò ni, so àwọn èèyàn á lè rẹ́rìn-ín, á lè relax àwọn èèyàn, á lè relax tension àwọn èèyàn, á lè down tension àwọn èèyàn. Àsìkò tẹ́ ẹ máa sọ fáwọn èèyàn kọ́ dókó kọ́ dóbò dáadáa rèé. Àsìkò yìí kọ́ là ń wàásù ìyìn rere Jésù. Ṣáwọn èèyàn fẹ́ fi poverty lọ sọ́run ni? Ebi ń pààyàn, ẹ̀ ń wàásù Bíbélì, etí wo náà fẹ́ fi gbọ́? Àwọn tí wọn ò jẹun tẹ́lẹ̀, ẹni kọ́ lọ máa gbàwẹ̀, etí wo náà fẹ́ fi gbọ́? Àsìkò yìí kọ́ làsìkò ìyìn rere Jésù. Àsìkò okó la wà yìí, àsìkò òbò la wà yìí. Àsìkò yìí, ọ̀rọ̀ táwọn èèyàn máa gbọ́ tó máa fi cool tension wọn, ọ̀rọ̀ táwọn èèyàn máa gbọ́ tó máa fi rẹ́rìn-ín wọn. Kò sẹ́ńtẹ̀ lè sọ̀rọ̀ okó létí ẹ̀ nísì tí ò ní rẹ́rìn. Ẹ lè máa lọ títì kẹ pé okó òbò, okó òbò, àwọn èèyàn wẹ̀yìn báyìí, wọ́n á rẹ́rìn, á ní máa wo pàdé iná bọ́. Bó bá gbé aago wèrè kan tó ní ẹ yí padà, ìjọba ọ̀run kù síbẹ̀, wọ́n á máa gbé ẹ ṣépè nínú ni. Ṣáwọn tí ò jẹun ló fẹ́ ní kó wọ́n yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀? Àbí ló máa gbé aago máa kiri? Àbí wàá ló pè wọ́n sá pé kọ́ máa bọ̀, kọ́ wá dúró? Àfi tó bá máa fún wọn lówó láftà tó o bá ti wàásù tán. Àsìkò tá a wà yìí, àsìkò ìrere okó àtòbò ni, torí nǹkan tó lè relax àwọn èèyàn ni, nǹkan tó lè relax nerves àwọn èèyàn la wà yìí, nǹkan tó lè jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀, nǹkan tó lè jẹ́ káwọn èèyàn rẹ́rìn-ín. O ò lè wàásù Jésù fún ẹni tí poverty ti báyé ẹ̀ jẹ́. O ò lè wàásù Jésù fún ẹni tí ò rówó ilé san. O ò lè wàásù Jésù fún ẹni tí ò róúnjẹ jẹ. O ò lè wàásù Jésù fún ẹni tí ò ráṣọ wọ̀. Torí ẹ̀ lẹ ṣe, torí ẹ̀ ni wọn ò ṣe kí ń gbọ́. Bẹ́ẹ̀ tó bá wà, tó bá fi okó sí ẹ̀yìn, tó kọ́kọ́ sọ̀rọ̀ okó, sọ̀rọ̀ ẹ̀pọ̀n, sọ̀rọ̀ gbogbo ẹ̀, tó tiẹ̀ bá máa wàásù ìjọba ọ̀run gan, tí ẹ̀ kọ́kọ́ down tension wọn náà.
Because ọ̀rọ̀ ìjọba ọ̀run nísìn, ọ̀rọ̀ Bíbélì ṣe ó máa ń wà tense, serious ọ̀rọ̀ ni. Àwọn èèyàn already tension wọn ti high nísìn, tension àwọn èèyàn high, blood pressure ẹlòmíì ti skyrocket, ẹlòmíì gan ti ní hypotension, hypertension, gbogbo ẹ̀ làwọn èèyàn nísìn. Àwa lòun wàásù Jésù nísìn, etí wo náà fẹ́ fi gbọ́? Etí wo? Ìkan tó lè gbọ́ tó máa ẹ pé tó bá sọ wọ́n máa rẹ́rìn. Ẹ sọ fún mi, ẹsẹ̀ Bíbélì tẹ́ wọ́n máa kà fáwọn èèyàn táwọn èèyàn máa rẹ́rìn? Wọn ò lè rẹ́rìn. Bọ̀ tí bá kí orí kí okó nísìn pé tí kí orí kí òbò pé amóyèkú ọlọmọ àjíkí àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí amúnirẹ́rìn láì jẹ tẹ́tẹ́ òbò ọmọ òtútù yùgbà ìbejì méjì òbó yà gẹ́rẹ́gẹ́ orókó lójú ọmọ agbẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu, wọ́n máa rẹ́rìn ni. Ṣùgbọ́n ká máa ní Olúwa sì sọ wípé ẹ gbé àkéte yín sílẹ̀ kẹ́ ẹ sì máa tẹ̀lé mi, wọn ò ní tẹ̀lé yín torí ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, àwọn òrówó lè san. Àfi tẹ́ ẹ bá ti lè gbé mírèkù ìgbàanì ibi tó ti fi àkàrà márùn àti ẹja méjì bọ́yàn tẹ́ ẹ dẹ̀ fi bọ́ ẹgbẹgbẹgbẹ̀rún ènìyàn. Àìjẹ́ bẹ́ẹ̀, ìsìn òun ṣe type tó ń kọrin serious tàbí tó ń sọ pé ìjọba ọ̀run kù sí dẹ̀, because ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè ìjọba ọ̀run kù sí dẹ̀, ẹ yó. Àwọn tẹ́ ẹ̀ ń wàásù fún, ebi ń pa wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọrin tẹ́ ìjọba ọ̀run, ẹ̀yin yó. Ọmọ yín wà ní yunifásitì l'abroad, ẹ ilé ara yín lẹ̀ ń gbé. Àwọn tó ń gbọ́ ọmọ ọ̀rọ̀wọ́ school, private school, ọmọ wọn ò sí private gan, wọn ò tún rówó school uniform rà fọ́mọ wọn, wọn ò ríra, wọn ò rówó lẹ́sàn, wọn ò dá ní iyẹ̀pẹ̀ gan débi tó máa dá ní a plot of land. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ pé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ lówó, ẹ yó. Ìwàásù wo, àrọwà wo lẹ fẹ́ pa fún ẹni tí ìkòkò pa àyẹ́ ẹ̀ jẹ? Ẹ̀yin tẹ́ ẹ wàásù, ẹ yóò nà. Àwọn ọmọ yín abroad náà ti ń lọ school, ilé ara yín lẹ̀ ń gbé, ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì lẹ̀ ń wà. Àwọn tẹ́ ẹ wàásù fún. So nísìnyí, nǹkan tó máa cool tension àwọn èèyàn ni ìjọba orin okó àtòbò, ìwàásù okó àtòbò nísìnyí ló lè ṣiṣẹ́ ní mental state àwọn èèyàn. Ìjọba kìíní kan yẹn kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ ní, kò lè ní kí kò lè balance level serotonin àwọn èèyàn. Ìwàásù sìn kò lè balance level hormones, hormonal imbalance àwọn èèyàn kò lè nísìnyí. Tí àìdókó bá jẹ́ kí hormone ẹ̀ dàrú, dídókó náà ló máa fi correct ẹ̀. Sáàmù kan kò lè correct tó kó ẹ̀ tí hormones ẹ̀ bá dàrú, dókó ni. Bó o bá tẹ́rí ẹ bá fẹ́ yí, tó rí pé ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́, tó kàn ń ṣe bí ajá ilé gbúgbú, tó ń rẹ́rìn nígbà tó yẹ kó kàn máa smile, okó náà ló máa fi correct ẹ. Ẹgbọ́n mi, téèyàn ò ti gbà ka Bíbélì rí táyé èèyàn, téèyàn ò bá dóko for some time, oríṣiríṣi àrùn lè ṣẹlẹ̀. So nísìnyí, okó lẹ lè fi down tension àwọn èèyàn. Ọ̀rọ̀ lórí okó, ọ̀rọ̀ lórí òbò, ọ̀rọ̀ lórí ẹpọ̀n, ọ̀rọ̀ lórí idọ̀, ọ̀rọ̀ lórí fùrọ̀, òun làwọn èèyàn lè gbọ́n sìn, tó ń lè gbọ́, tó yẹ pé bí ìfúnpá wọn bá ṣe ga, á wálẹ̀ díẹ̀. But ọ̀rọ̀ tó máa tún ní tension nínú, it's not this time, it's not this time. Béèyàn bá nísìnyí, bó bá jẹ́ obìnrin, bó o bá repo, bó o bá ṣe pé kinní kò affect ẹ bẹ́ẹ̀, tó bá jóbìnrin, tó o bá dóko nígbà tó yẹ kó o dóko, wàá kọ̀ rí pé wàá rò pé o normal, o ò normal. Ọlọ́run, o ò normal. Téèyàn kan bá sọ fún ẹ pé àìdókò kiri kò o normal, tó o bá service òbò nígbà tó yẹ kó o service ẹ, ó dẹ̀ lè má ra epo sínú generator ẹ, kò kàn yé ìyẹn ò ní o má sùn bẹ́ẹ̀. Tó bá ti pẹ́ tó o ti dóko, wàá kọ̀ máa ṣe járin járin bíi járin àtù ni. Ní tí ò yẹ kó máa sọ ni wàá máa sọ, ìwà tí ò yẹ kó máa wù ni wàá máa wù. Bẹ́ẹ̀ tó o bá dóko dáadáa, bó bá wù ẹ́, o má repo sínú kinní kan, wàá rí i pé time tó ń dóko yẹn, àwọn hormones tó máa release, àwọn neurotransmitters ẹ, àwọn hormones tó máa release lára ẹ, á tiẹ̀ sì, tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, á tiẹ̀ sì jẹ́ kó cool down. Tó bá dóko tó reach orgasm láàrin ọ̀sẹ̀ kan, honestly, wàá mọ̀ ìyàtọ̀ lára ẹ̀. Láàrin ọ̀sẹ̀ kan, wàá mọ̀ ìyàtọ̀ lára ẹ̀. Ọlọ́run gbọ́ mi ní o ní time tó fẹ́ reach orgasm yẹn, gbogbo ìbànújẹ́ ayé ẹ, ọ̀rọ̀ owó náà fẹ́ sọ fún ẹ tó máa jẹ́ kí ìbànújẹ́ ayé ẹ lọ láàrin 3 minutes, gbogbo ìbànújẹ́ ayé ẹ láàrin time tó fẹ́ release yẹn, o ò ní rántí nǹkan kan mọ́. Nǹkan tó máa wà lọ́kàn ẹ, Ó ní okó tó ń dó lọ́wọ́. Ìgbà míì téèyàn bá fẹ́ release, ìgbà míì bóyá tí o ti tí obìnrin ti bá ti fẹ́, tó ti touch obìnrin dáadáa, tó ti bóbìnrin ṣeré dáadáa, tó ti ní ìdókó, tó bá gbá okó yẹn mú, tó bá dijú mọ́rí báyìí, ó máa ń dàbẹ́ ni pé ó ń rí ọ̀run méje ni. Ẹ tí ìrìbí téèyàn ti kò tí ì do, wàá kọ̀ gba okó yẹn mú bó ṣe lè mọ́ ẹ lọ́wọ́, máa wá máa wò pé, ah, èmi ni mo fẹ́ dó okó yìí, okó mi ni. Kó wá lọ jẹ́ okó tó fine, akọ́ mú orí ẹ̀ báyìí, wàá sà, wàá sà, wàá sà, wò pé, ah, èmi ni mo ní irú okó ìwà gba dání báyìí. Nígbà yẹn tó bá rí imagine ara rẹ pé òun imagine ọ̀run méje, ó lè ka bàbá wa tí ń bẹ lọ́run kó imagine ọ̀run méje láyé bẹ́ẹ̀. Tó bá mú okó gidi dání tó lé lẹ̀, tó le gidi, tó rí pé ọmọlúàbí ẹ lè mọ́ ẹ lọ́wọ́, wàá imagine ọ̀run méje. Mo sọ fún ẹ pé, ah, èmi ni mo fẹ́ dórú okó yìí, wàá imagine ẹ ni. Bàbá wa tí jọ ní ọ̀run, ẹ fílẹ̀ sí church, ẹjọ́ máa gbénu church. Bó tó bá wà nídìí okó tó dáa, tó bá mu dání báyìí, ó mọ̀ pé èèyàn máa ń wà proud of okó ṣá. Wàá wòra ẹ tó bá mú okó gidi dání tó fine, wàá wòra ẹ pé, yes, èmi ni mò ń dórú okó yìí. Wàá tún mú okó yẹn, wàá wò báyìí, wàá sa fine, wàá tún gbà wò láti rí aṣọ ara ẹ pé inú òbò mi lókó yìí fẹ́ wọ̀. Wọn bí ẹ dáko má rẹ́rìn, wàá rẹ́rìn láti inú ìsàlẹ̀ inú ẹ wá. Ẹ̀rín yẹn, wàá rẹ́rìn ayọ̀, irú ayọ̀, irú ayọ̀ á jáde lágbàlá olódodo ẹ. Ẹ yé jẹ́ kó máa tọ̀ yín mọ́. Mo ti sọ fún yín pé Jésù ò padà wá mọ́. Ẹ gbádùn ara yín, ẹ service òbò yín, ẹ service oko yín. Ẹ má jẹ́ kéèyàn kankan tọ̀ yín, kẹ́ má lọ bí ẹ bá lọ kú, tẹ́ ẹ lọ rí pé ẹ lọ ṣe change òbò yín àbẹ ṣe change oko yín. À, Ọlọ́run ò ní jẹ́ kó ẹ pé nǹkan tó máa papà gbé yín wọná nìyẹn o. Ìyẹn gbẹ́ tìta òjókòó. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yẹ̀yìn èèyàn kí tó lọ sọ̀rọ̀ serious kíní tí mo mú wá nírọ̀lẹ́ yìí. A fẹ́ ṣe erotical Christmas party. Àwọn èèyàn lè wá. Tó bá níwèé láti wọ London láti Nàìjíríà, ó lè wá. Láti all over the world, you are invited. Ah, nídìí ju 150 èèyàn lọ. Party yẹn, oníkálukú máa mask wọbẹ̀ ni. A fẹ́ married woman bẹ́ẹ̀, àfi married woman tó ti pẹ́, tó ti dóko, tó fẹ́ recharge òbò ẹ, tó wá fẹ́ padà wá pẹ̀lú ọkọ ẹ̀. Bọ́ tó bá wá padà, tó bá wá pẹ̀lú ọkọ ẹ̀, ó wá ṣọ́ ọkọ ẹ̀, torí ọkọ ẹ̀ máa kọwọ́ bòbò, ó dẹ̀ máa fọwọ́ mú ọyàn, torí àwọn strippers máa wà ń bẹ̀, àwọn obìnrin máa pọ̀ ń bẹ̀, àwọn macho man máa wà ń bẹ̀. Ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé ojú ẹ̀ ò ní gbà, wọ́n lè bùdí ìyàwó ẹ̀ so. Afọ́kọ́ rò pé bóyá àwọn èèyàn máa rí wò létà tẹ́lẹ̀, bọ̀ kò sí nǹkan tó jọ, kò ní sí ẹni tó àfẹ́ fóònù. Àwọn security, ó máa security máa wà débi pé kò ó lè mú fóònù wọlé, ò lè mú kámẹ́rà wọlé, wọ́n máa search ẹ. So ìwọ obìnrin tó bá fẹ́ wá, tó bá mọ̀ pé ó fẹ́ wá recharge okó ẹ, àmì ó fẹ́ recharge òbò ẹ, tó fẹ́ wá wò pé ara ẹ ò kí ń le, àwọn nǹkan tó máa rí jọ yẹn, àfi tí wọ́n bá ti tó bá ti tí ara ẹ bá ti gbàbọ̀dè lára ẹ ò fi ní le. Tára ẹ bá ti gbàbọ̀dè, kò ní le, but as long as tí ara ẹ ò tí ì gbàbọ̀dè, tó sì ń mí, ara ẹ ńlá ti le, torí wàá rí àwọn okó tó dúró re, àwọn ọkùnrin tó máa le kó máa wà ń bẹ̀. Ó láǹfààní láti mu okó tó bá ti mu okó rí. Ó láǹfààní láti lá òbò ẹ, kàn ra gbéra yín sẹ́gbẹ̀ẹ́ kan ni, kò sí yàrá bẹ́ẹ̀ láti lábò. But aṣọ tó bá fẹ́ wá fẹ́ aṣọ tó wà revealing ni àgbáǹdì, a lè rí bèbè ẹ. So ibẹ̀ yẹn, ilé oró ni, ẹni bá láyà kó wọ̀ ni. Torí ẹ̀, à ní sọ location until a day before. À ní price. Àwọn èèyàn, àwọn tá a bá ti ní list wọn, mo ti láwọn èèyàn tó wá forúkọ lẹ̀, a máa pè wọ́n one after the other láti fún wọn ní iye tó máa san àti ibi tó máa sanwó sí àti ticket. Flyers máa wà, but nínú flyer yẹn, ẹ ní rí location, venue, ẹ ní rí nínú flyer, káwọn èèyàn kàn ní awareness. Anybody lè wá all over the world, but ọmọ mask wọlé ni, kò sí àfẹ́rójú ẹ. O lè lọ wọ wig, kó wọ nǹkan bí àjẹ́, bí Halloween, kò fi cover ká má bàa dẹ́ ẹ mọ̀. Ọkọ ẹ gan lè wá, kí wọn náà wá lọ́tọ̀. Tó bá mọ̀ pé okó ọkọ ẹ ò recharge ẹ mọ́, o fẹ́ wá recharge, wo bá bù ẹ nídìí, so kò kàn mí. So ibẹ̀ yẹn, àfẹ́ married woman tó ara ẹ bá gbóná, má tẹ̀lé ọkọ ẹ wá, torí wípé obìnrin, àwọn strippers máa mú okó ọkọ ẹ, wọ́n á fokó ọkọ ẹ ṣeré. Má tẹ̀lé ọkọ ẹ wá, o lè dá wá tiẹ̀ tó bá fẹ́ wá gbádùn ara ẹ. Is erotical Christmas party. Má tẹ̀lé ọkọ ẹ wá. Singles la fẹ́ tó jẹ́ obìnrin. Kódà owó obìnrin gan máa cheap gan ju owó ọkùnrin lọ. Ọkùnrin tó bá ń bọ̀, tó bá mọ̀ pé okó ẹ ti kú, tó bá fẹ́ wá test wípé ṣé okó ẹ ṣì lè, bóyá ò lè kó mọ́ nílé, you can come.
Wọ́n máa àyè wà láti mú okó ẹ̀. Èèyàn kò rẹ́ nìkan. Àwọn tó bá máa mú ẹ̀gọ́ ò ní rójú wọn, wàá rọ́mú wọn, wàá rí fùrọ̀ wọn, but gbogbo yín máa mask ni. So tó bá ti mọ̀ pé ẹni láyà ni, má tẹ̀lé ọkọ ẹ wá. Tó bá fẹ́ wá, tó bá mọ̀ parẹ́ ẹ gbóná, tó bá wá mọ̀ wípé o fẹ́ experience fantasy, tó bá tẹ̀lé ọkọ ẹ wá, ẹ lè mú kan. Tẹ bá ti lè sanwó àwọn strippers, wọ́n á tẹ̀lé yín lọlé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ lọ dóra yín. Bóyá tó bá ní experience yẹn, bóyá experience yẹn lè wà nínú orí ẹ títí láéláé, ó lè wà, ó lè pẹ́. Ẹ má tọra yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin married women, okó àti òbò ara yín ò lè ra yín mọ́. Okó ọkọ ọ̀pọ̀lọpọ̀ ò lè ra yín mọ́. Gbẹ́gbẹ́ "I love you, I love you" ẹlẹ́nu ni, kò sí sensation kan. Ṣe rí iná yẹn, iná okó àtòbò yẹn ò ṣara wọn mọ́. Iná okó àtòbò yẹn kò ṣara wọn mọ́. So party yẹn láti wá reignite, láti wá jẹ́ kí okó àtòbò tún lè máa ṣáná ni. So ìwọ tó bá mọ̀ parẹ́ ẹ gbóná, má tẹ̀ lọ́kọ ẹ wá. Tó bá mọ̀ parẹ́ ẹ ò fẹ́ wá charge ara ẹ, tó bá tẹ̀ lọ́kọ ẹ wá, má stop ẹ. Kò sí jealousy, àwọn bouncers máa wà ń bẹ̀, ó máa gbójú ni. Wọn ò bá máa fokó ọkọ ẹ ṣeré lẹ́gbẹ̀ẹ́, kò kàn ẹ́. Tó bá ti di pé ara ẹ ti jẹ ẹni tó fokó ẹ ṣeré yẹn, ó lè sanwó ẹ, kẹjọ lọ dóra yín, kó kí wọn náà kó experience ẹ, kó ní kálukú dẹ̀ máa bá tiẹ̀ lọ. So pé kó mọ ọmọbìnrin yẹn dání, kí wọn náà lọ pẹ̀lú ọkọ yín. So party yẹn máa bad gan, party baddest party one, baddest one ní àdèmọ́ máa gbé káàkiri. So àwọn ìwọ tó bá ní interest lóbìnrin lọ́kùnrin, pè mí sẹ́yìn, má tẹ̀ indicate interest ẹ níbí. Meanwhile, má àwọn ò ṣe, kò sí under age láíláí, Ọlọ́run má jẹ́. Èwo ni PD party? So bó bá máa wá, pè mí sẹ́yìn, kó forúkọ lẹ̀ ni. Má kò ń ṣe nǹkan tí èèyàn máa, no phone, you cannot bring in phone láíláí. O ò lè mú phone wọlé, kò sí bóyá fẹ́ ṣe, o ò lè mú kámẹ́rà wọlé. Tó tá a bá suspect go, bóyá a sì máa sọ fún ẹ pé no jewelry, torí níbi tẹ́mi ní security kìíní dé, o lè má go wọlé kó máa record. No jewelry, no ago, nothing. Gbogbo nǹkan tó bá ní tó bá fẹ́ wọ̀, kó sínú mọ́tò, kó wá ní kolobo wọnú ilé. Wọ́n dẹ̀ máa search àpò ẹ̀, wọ́n search ẹni tí ó mú nǹkan kan wọlé. Gbogbo nǹkan tá a bá ṣe mọ́jújọ́ yẹn, ó máa dá ìsíbẹ̀ ni. Àdẹ̀ ní kò síbi kankan tó máa ti wò ó. Àròbí a máa ṣe tẹ́lẹ̀ pa, kò síbi tó máa ti wò ó. Then there's gonna be a very big screen tí wàá ti máa wo blue, oríṣiríṣi àwọn fíìmù tó bá dì, bó ṣe ń dóko, bó ṣe ń jókòó lẹ́pọ̀ live. So why tó bá ń sọ̀kẹ́ lọ́wọ́, o lè máa wò ó. Ẹ má mú ìyàwó yín wá o. Ìyàwó tó bá wá, má wá jowú ń bẹ̀, fọkọ ẹ lẹ̀. Ẹ má dágbére. Ìwọ kan tó bá ń bọ̀, má dágbére. Obìnrin tó bá wá tòmí, mo fẹ́ bí di pé single, tó bá dẹ̀ single, èyí mi kọ́ nìyẹn, anybody mi ò mọ̀. Ìyẹn gbọ́ títà òjókòó. Tó ẹni tó bá ní interest, pè mí after show láti forúkọ lẹ̀, so that tá bá ti bẹ̀rẹ̀ sí ní rò kíní yẹn, tá bá fẹ́ ẹ̀ mọ̀. Aláàní sọ venue London ni, àwọn èèyàn lè wà everywhere, but it's gonna be inú London ni tó yẹ pé house. Ẹ jẹ́ ká èmi ẹ bọ̀ kọ́ ti gbà lọ́wọ́ mi. Àwọn èèyàn kan wọ́n kàn fi mí ṣe lájorí ni, kò ń ṣe àwọn èèyàn kan ló gbé wá. So ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́ bá rí mi tí bá ń sọ wípé ẹ máa ní mo ń support ọkùnrin, mo dẹ̀ máa support ọkùnrin láéláé ni. Àmọ́ ìwọ ọkùnrin tó bá fẹ́ gbé ẹjọ́ wá bá mi, mo fẹ́ kó mọ̀ pé mo wà very intelligent. Mi ì dẹ̀ kí n support ọkùnrin blindly. Mi ì dẹ̀ ní bí mo dẹ̀ ṣe ń support ọkùnrin, mo ṣe ń support obìnrin. Tí ìyá kan bá fẹ́ ta lé ọkùnrin, màá dúró bí akọni ẹlẹ́rù ni. Bí ìyá kan bá fẹ́ ta bí obìnrin, màá dúró bí akọni ẹlẹ́rù. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yín in a bid láti ṣe mú páńpẹ́ ẹlòmíì nínú yín, láti fi páńpẹ́ mú ìyàwó yín, ẹ máa ń fi páńpẹ́ múra yín. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní Jos, nǹkan tó bá gbé lọ sí Jos ládájọ́ máa, tí nǹkan bá pẹlẹ̀ ṣẹlẹ̀ sí Jos tó fẹ́ dájọ́ ẹ̀ ní Èkó, ẹjọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Jos ló máa rò síwájú adájọ́, ló máa fi ṣèdájọ́. Kò kúkú ní síbẹ̀. Tó dífá fún nǹkan tí mo fẹ́ play yìí. Ọmọkùnrin yìí tó gbé kinní wá fún mi, mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́, àmọ́ ẹ má bù kẹ. Mo fẹ́ tẹ́ bá ti gbọ́, kẹ́ sọ nǹkan tẹ́ ẹ feel nípa ẹ̀. Ó gbé wá fún mi. Kó tó gbé wá fún mi, ó kọ́kọ́ sọ pé òun ní problem pẹ̀lú ìyá ẹ̀ marriage òun, kí wo nǹkan tí ìyàwó òun fojú òun rí. Mo wá fẹ́ kẹ́ gbọ́ kínní, torí mo máa analyze ẹ̀ fún ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ gbé nǹkan wá. Tẹ́ bá ti ṣerú eléyìí, Ó máa ń jẹ́ kí n believe pé Ọlọ́run kọ̀ọ̀kan mọ̀ọ́mọ̀ fẹ́ tú àṣírí yín ni. Tírú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, mo máa ń wò pé Ọlọ́run mọ̀ọ́mọ̀, torí ńgbà míì ọkùnrin lè máa ṣe nǹkan míì kó má mọ̀ pé òun ṣe mistake, obìnrin náà lè máa ṣe nǹkan míì kó má mọ̀ pé òun ṣe mistake, pé Ọlọ́run kọ̀ lè mọ̀ọ́mọ̀ fẹ́ tú àṣírí, fẹ́ jẹ́ kó Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ fẹ́ fi picture ara ẹ̀ wọ̀n ẹ́. O lè má mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa. Ìyẹn ò wá mí pé obìnrin náà ò ní lọ́wọ́, but Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ pé as much as obìnrin yẹn ní lọ́wọ́, ìwọ náà dì mẹ́rù. Mo fẹ́ kẹ́ gbọ́ kínní.
Tà sínú mọ́tò lọ kó.
Ẹ kí ló ṣe car seat tí a.
Mo ń bọ̀ o, ẹ ní sùúrù o, mo ń bọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ kínní. Tẹ́ bá ti gbọ́ tán, màá wá analyze ẹ̀ fún yín.
Mọ́tò lọ kó.
Ẹ kí ló ṣe car seat tí a lè kó sínú mọ́tò?
Ẹ kó sí.
Àyùbí sísì.
Tó bá ti lè máa kó car seat sínú mọ́tò lọ kó.
Ẹ kí ló ṣe car seat tí a lè kó sínú mọ́tò?
Ẹ kó sí.
Àyùbí sísì kò fẹ́ fi buggy gbé wọn lọ. Tó bá fẹ́ jẹ́ kí n gbé wọn lọ, kó sọ̀rọ̀.
Ẹ kò sí Kò sí ètò ní mí lára ń bẹ̀, máa fi buggy kó wọn.
Ẹ why do you always tell me pé buggy ló fẹ́ fi kó ọmọ lọ school ìgbà tí mo wà lé?
Mi ì ṣe ní sọ bẹ́ẹ̀. Mi ò lè tọ́jú wọn tán kí n tó máa kó, kí n máa kó car seat.
Is it not better for you to tell me pé ẹ bá wa kó car seat sínú mọ́tò o?
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá sọ fún ẹ, Démọ́lá. Tó bá mọ̀, ìwọ náà sọ fáràtà. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá sọ fún ẹ. Sọ fún wọn pé o kàn ṣe, o kàn máa jí, o kàn máa dédé sọ pé o fẹ́ gbọ́mọ lọ sí school, o tún máa expect ẹni yẹn kó máa kó kí lorúkọ ẹ̀ káàkiri. Wọ́n á sọ fún ẹ pé ṣó ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá sọ fún ẹ. 25 minutes ò pa mí o. Mo ti, èmi àti wọ́n ti rìn inú òjò dáadáa.
Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa o.
Ó mọ̀ pé mo rọra sọ fún ẹ.
Kò sí nǹkan tó máa ṣe fún mi, right mi ni mò ń sọ. Oníkálukú máa sọ mind ẹ̀ ní, ò lè silent mi. Ṣó ti gbọ́? Mò ń sọ fún ẹ ní pé tó bá ti mọ̀ pé ó fẹ́ fi mọ́tò gbé wọn lọ sí school, kó kí lorúkọ ẹ̀ sínú mọ́tò. Tó bá dẹ̀ lè kó lọ, máa fi buggy kó wọn lọ, option ni.
Bọ̀bọ́ yẹn ló ń record o, ló gbé wá fún mi.
Orí àǹkọ́ mi. Come.
Àwọn ọmọ wọn wà ń bẹ̀ o.
Mo rọra sọ fún ẹ. Ẹni tó ń tì ẹ́, ó máa tì ẹ́ pa. Mo rọra sọ fún ẹ.
Bọ̀bọ́ yẹn nìyẹn o.
Mo rọra sọ fún ẹ. Ìyà ló fẹ́ lọ jẹ́ Nàìjíríà tó ń lọ yìí. Ìyà ló fẹ́ lọ jẹ.
Orí burúkú tó ń ṣe ní Nàìjíríà ò lè ṣe ń bíbá.
Ìyà ló fẹ́ lọ jẹ.
Dákẹ́ fún ẹ. Ṣó yẹ?
Ó fẹ́ lọ fi rẹ̀ jẹ ìyà ni, má lọ fi rẹ̀ ṣẹ̀ sí.
Èyí tí mo dẹ̀ fi dákẹ́ fún ẹ yẹn, ó máa fọwọ́ ara ẹ ṣe rẹ̀.
Má lọ fi rẹ̀ ṣẹ̀ sí Nàìjíríà tó ń lọ yìí. Ìyà ló fẹ́ lọ jẹ yìí.
Ó máa fi rẹ̀ ṣẹ̀ sí. Démọ́lá, ó máa fi rẹ̀ ṣẹ̀ sí. Torí gbogbo nǹkan tó rò bóyá ó silent, gbogbo ẹ̀ ló máa jáde. Ìwọ gbọ́dọ̀ ló máa fi rẹ̀ ṣẹ̀ sí.
O ò níṣẹ́ lápá, kò síṣẹ́ kankan tó mọ̀ ọ́ ṣe, o ò mọ anything ṣe, ó jẹ fẹ́ lọ Nàìjíríà.
Ó máa padà sunkún ní Démọ́lá. Ìwọ tó wá níṣẹ́ lápá yẹn, tó bá padà sí Nàìjíríà, call me bastard. Ṣé bó sọ pé mi ò níṣẹ́ lápá, èmi fẹ́ padà sí Nàìjíríà. Ìwọ gangan tó níṣẹ́ lápá, tó bá padà sí Nàìjíríà, call me bastard. Èyí tó bá mi ra wọlé tó rò bóyá o fẹ́ ní mí lára yìí, ara máa ní ẹ́.
Mo tẹ̀ tí màá wá ṣe fún ojú ẹ̀, máa wá jà.
Ara máa ní ẹ́, Démọ́lá. Bẹ́ẹ̀ ni, tó rò bóyá o mọ̀ yán mi lára ni, o ò lè ní mí lára.
Màá wá ṣe fún ojú ẹ̀, máa wá jà.
Mi ò ní gbà fún ẹ, o ò lè ní mí lára. Bẹ́ẹ̀ ni
Màá wá wo ẹni tó máa bẹ̀ ẹ́ tó máa.
tó bá padà sí Nàìjíríà, call me bastard.
Alright.
Ẹ máa gbọ́ dáadáa o. Àwọn ọmọ wọn wà ń bẹ̀ o.
Fẹ́ ṣe ẹlẹ́yà ni, màá make sure pé ó ṣe ẹlẹ́yà yẹn, wàá rí.
Máa ṣẹlẹ́yà.
Nàìjíríà tó fẹ́ lọ yẹn, ó máa lọ.
Démọ́lá, ó lè ní mí lára. Démọ́lá, ìwọ lára máa ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí ni, kò ń ṣèmi ló máa ṣẹlẹ́yà. Ìwọ ló máa ṣẹlẹ́yà tẹbítẹbí.
Ṣé marriage
Démọ́lá, kò ń ṣèmi ni mo máa ṣẹlẹ́yà. Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí kókó gbàdúrà fún wa rí.
Ó fẹ́ lọ Nàìjíríà, wàá lọ.
Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí. Ìwọ tó ní lọ bó ṣe lọ. Ìwọ ló máa ṣẹlẹ́yà. Tó o bá sọ pé mo máa ṣẹlẹ́yà, ìwọ ló máa ṣẹlẹ́yà.
Ó fẹ́ lọ Nàìjíríà ni. Lọ Nàìjíríà ni. Lọ Nàìjíríà.
Ìwọ ló máa ṣẹlẹ́yà, kò ń ṣèmi máa ṣẹlẹ́yà.
Wàá lọ Nàìjíríà o, wàá lọ.
Ìwọ ló máa ṣẹlẹ́yà, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àmì ìṣọ̀pọ̀ lọ Nàìjíríà yẹn.
Gbogbo nǹkan tó ṣe àtẹ tó ṣe fáwọn ọmọ ẹ̀, àtẹ tó ṣe Nàìjíríà tó lò wọ́n jìbìtì, ojoojúmọ́ lèmi àti wọ́n sọ̀rọ̀.
Máa lọ.
Ó lù wọ́n jìbìtì, ó ti wà nínú record. Èyí tí mo sign fún ẹ, Démọ́lá, ó máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
All right.
Àwọn ọmọ wọn wà ń bẹ̀ o. Tí bá fẹ́ kó bá wọn sì máa gbé fún social worker.
Bóyá wọ́n Contract lọ́wọ́ wọn ni o. Wàá ṣàlàyé.
Torí burúkú tí ò bá ń ṣe mí, ó ṣe lọ fi mí ṣe next of kin, ó ṣe fi mí sá lọ, ó ṣe fi mí sá lọ.
Bọ́ Nàìjíríà.
Èyí tí mo sign fún ẹ náà, ó ṣe fi mí sá lọ, tó sọ fún mi pé company ṣì wà ń bẹ̀, aṣọ ti close ẹ̀, tó sọ fún mi pé ó máa máa sanwó wọn lóṣooṣù, ó sọ fún mi pé ó máa sá lọ. Gbogbo record wa, ìgbà tó yá lọ ní block gbogbo wọn dànù. Mi ò block wọn, ìwọ ló mọ bó ṣe yọ gbogbo wọn, gbogbo ẹ̀ ló wà lẹ̀.
Ready, please.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Máa ṣe ń ṣojú ọmọ ju ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ó lákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ pay attention sí nǹkan tí máa yẹn sọ o. Máa ṣe ní ṣojú àwọn ọmọ ọdún 3, ọmọ ọdún 2. Máa ṣe ní ṣojú àwọn ọmọ ọdún 3, ọdún 2. Ẹ máa pay attention o. Mo máa sọ̀rọ̀ lórí kíní. Ẹ máa pay attention lórí nǹkan tí máa yẹn sọ. Ẹ̀yin obìnrin especially, ẹ pay attention sí this part of this. Ọlọ́run rí mi pé mi ò wà bias, but ẹ máa pay attention.
Òwú ìyá gbọ̀n lọ́wọ́ rán.
Tó bá yóò máa yé wọn, tó bá yóò máa yé wọn, bàbá pọ̀rí làjákù yá ẹ̀.
Ó ní òwú ìyá gbọ̀n lọ́mọ rán.
Ẹ tó jẹ́ pé ẹranko ni gbogbo yín, torí ẹ̀ níwọ náà ṣe ń treat ẹlòmíì bí ẹran.
Òwú ìyá gbọ̀n lọ́mọ rán, aṣẹ̀rí ni.
Ẹranko ni ìwọ àti bàbá ẹ, ìwọ àti bàbá àtàwọn ẹbí ẹ, ẹranko ni yín.
Òwú ìyá gbọ̀n lọ́mọ rán.
Ìwọ àti bàbá ẹ àtàwọn ẹbí ẹ, ẹranko ni yín.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ màá yẹn sí o.
Leave that place.
Àwọn ọmọ yẹn wà ń bẹ̀ o. Ẹ máa gbọ́ bóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ o.
Tó bá tiẹ̀ ń ṣe é, wàá wò pé.
Démọ́lá, ìwọ náà ṣe. Démọ́lá, ìwọ náà ṣe.
Ibo ló fẹ́ já sí?
Démọ́lá, ìwọ náà ṣe. Ìwọ lẹ́ranko, ìwọ náà ṣe. Ìwọ náà ṣe. Torí mi ò ní bad record, ìwọ náà ṣe.
Ah, má worry, èmi mo ní bad record, don't worry.
Ìwọ náà ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi mo ní. Má worry, èmi mo ní.
Ìwọ náà ṣe, wọn ò ṣe mí.
Okay.
Torí mi ò ní bad record.
All right.
Israeli, sorry, this place is smelly.
Wọ́n wá dì ẹ̀ tán, ò tiẹ̀ wá ríra ẹ̀. Wọ́n dì ẹ̀ pátápátá.
Démọ́lá, ìwọ náà ń dì. Ìwọ náà ń dì àtàwọn ẹbí ẹ látòkè délẹ̀. Démọ́lá, ìwọ ni wọ́n ń dì. Ìwọ ni wọ́n ń dì, ìwọ lè dì mú.
Finish ẹ̀.
Ìwọ lè dì mú, wọ́n ti finish ẹ, Démọ́lá, ó dẹ̀ máa fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni.
Parí iṣẹ́ ẹ̀ pátápátá.
Wọ́n ti parí iṣẹ́ Démọ́lá, ó máa padà fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni.
Gbọ́n tó ti bú tó ti ṣẹ̀ náà ló máa yọwọ́ tì ẹ́ lára.
Olòṣì, olórí burúkú, ẹnu ẹ ló wà yẹn. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀dá Nàìjíríà, ìgbà táyé ẹ bàjẹ́, gbogbo wọn padà sá ní ẹnu ẹ ló wà ń bíbá ẹ náà. Wọ́n máa yọ ṣó ló báyìí ní ẹnu ẹ ló wà. Kọ́dẹ̀tì èní sílẹ̀ ṣòro bóyá o mọ̀rọ̀ sọ ni ó máa mọ̀ pé èèyàn kan wà, àwọn kan wà, wọ́n mọ̀rọ̀ gbọ́, àwọn kan wà, wọ́n dẹ̀ máa ṣẹ́ fi sí.
Ti fẹnu kọ káàkiri, fẹnu kọ.
Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ìwọ́dà. Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ìgbẹ̀yìn ẹ̀dà. Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ilé ayé ẹ̀dà.
Ìjọ ọmọ ọdún 2, ọmọ ọdún 3.
Olórí burúkú, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko tó yẹ pò kó máa wá wàhálà ní gbogbo ìgbà. Ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko. Ìwà ẹ náà ló wà lọ́wọ́ bàbá ẹ̀, ìwà ẹ ló wà lọ́wọ́ pọ̀rí ìyálákù ìyá ẹ̀. Òun ló ṣe jáde gbolúgí, òun ló ṣe jáde gbolúgí.
Jésù.
Òun ló ṣe jáde gbolúgí.
A máa bèrè pé kí ló bí ilẹ̀.
Olórí burúkú, always right, always right. Ó ń sọ fẹ́mi pé òwú ìyàgbọ́n lọ́mọ kù. Ìwọ́dà ṣé bí nǹkan tí bàbá ẹ pọ̀ lẹ̀, orí burúkú tí bàbá ẹ pọ̀ lẹ̀ àti ìyá ẹ̀, òun níwọ náà ṣe káàkiri. Ṣe bórí burúkú tí ìyá àti bàbá ẹ pọ̀ lẹ̀ níwọ náà ṣe káàkiri. Ṣe bẹ́ẹ̀ mi òwú ìyàgbọ́n, orí burúkú tí bàbá ẹ jẹ láyọ̀, tí ìyá ẹ jẹ láyọ̀, òun ló rò bóyá o máa lu ọmọ pa fẹ́mi tí wọn náà jẹ hànà tó jẹ ẹranko núgbó. Ìwọ tí ò yẹ kó máa gbé láàrin èèyàn tó jẹ́ pé láyọ̀ ẹranko ni ẹ. Lọ sọ fún wọn bẹ̀ yẹn pé wọ́n ló lu ọmọ téyín ọmọ fi kán, téyín ọmọ fi dìkè, kó lọ sọ fún wọn bẹ̀, ẹranko.
Ṣe lè pa ọ́. Ṣe é pátápátá.
Lẹ́ẹ̀kọ́ títọ́. Ẹ̀yin èèyàn, mo fẹ́ fi nọ́mbà mi síta nínú àwọn méjèèjì. Ṣé ìyàwó ló ra àṣìrà? Ṣé ìyàwó ló ra ló wo àṣìwọ̀ ọkọ ni, àbí ọkọ ló wo àṣìwọ̀ ọkọ? Nínú àwọn méjèèjì, ta ni trigger sẹ́nìkan? Ṣóbìnrin tó da lóbìnrin yẹn àbóbìnrin burúkú? Ṣé ọkọ tó da ni ọkùnrin yẹn àbí ọkọ burúkú? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi gbogbo mo fi yọ́nú Ọlọ́run ọba bẹ̀yìn. Mo tiẹ̀ fẹ́ wo, mo fẹ́ size up ọpọlọ àwọn tajọ wà lórí ìkànnì yìí lórí mo fún mi ò fẹ́ wà bias, mo fẹ́ wà plain, torí ọ̀pọ̀lọpọ̀ yín máa ní mò ń support ọkùnrin. Ta ló ra àṣìwọ̀ ọkọ̀? Ta ló ṣìgbé nínú àwọn méjèèjì? Ẹ má gbàgbé, ọkùnrin ló gbé voice note yìí wá fún mi, òun ló record ẹ̀, ó dẹ̀ gbé wá fún mi. Mo dẹ̀ ti sọ fún pé mo máa lò ó. Ẹ jọ̀ọ́, nínú àwọn méjèèjì, ta ló wo àṣìwọ̀ ọkọ̀? Ta ló ṣìfẹ́? Ṣé ìyàwó ló ṣìfẹ́ ni àbí ọkọ ló ṣìfẹ́? Based on this, because ọkùnrin yẹn ní pé kó tó gbélé wá fún mi, based on me, ta ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, the number to call is +44 7404851234. Ṣé ẹ fẹ́ kí n tún play ni? Torí èèyàn kan sọ fún mi pé, "Aunty, we late comer didn't listen from the beginning, ma. Let's listen again." Ẹ gbọ́, ṣé kí n tún play kẹ́ gbọ́? Ṣé fẹ́ kí n tún play ni? Ẹ jẹ́ káwọn èèyàn sọ fún mi. Á jẹ́ majority. Ṣé kí n tún play ni àbí ká máa bá lọ? Táíwò Àtọ̀dá, bá mi type nọ́mbà mi. Mo fẹ́ kájọ kọ́gbọ́n lórí nǹkan yìí. Ta ló sì gbé nínú àwọn méjèèjì? Ta lè I should replay? Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n tún play.
Pásítà sínú mọ́tò lọ kó.
Ẹ kí ló ṣe car seat tí a lè kó sínú mọ́tò?
Ẹ kó sí.
Àyùbí sísì kò fẹ́ fi buggy gbé wọn lọ. Tó bá fẹ́ jẹ́ kí n gbé wọn lọ, kó sọ̀rọ̀.
Mo ti replay.
Kò sí ètò ní mí lára ń bẹ̀, máa fi bọ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbé. Hello.
Hello, Sister Yinka.
Ma.
Ẹ ká Ẹ káàsán mà.
Ẹ káàsán. Yeah.
Ọ̀rọ̀ tí ẹ play yẹn ni mo fẹ́.
Ẹ ṣe jẹ́ kí n tún play káwọn èèyàn gbọ́, káyọ̀ tó pọ̀ lè dá sí i. Ẹ jọ̀ọ́ ìyá mi, màá pè yín fúnra mi padà tí bá ti ṣe tán. Ẹ jẹ́ kí n tún play. Ẹ jẹ́ n dá padà sí iwájú.
Tó bá ti lè máa kó car seat sínú mọ́tò lọ kó.
Ẹ kí ló ṣe car seat tí a lè kó sínú mọ́tò?
Ẹ kó sí.
Àyùbí sísì kò fẹ́ fi buggy gbé wọn lọ. Tó bá fẹ́ jẹ́ kí n gbé wọn lọ, kó sọ̀rọ̀.
Kò sí ètò ní mí lára ń bẹ̀, máa fi buggy kó wọn.
Ẹ why do you always tell me pé buggy ló fẹ́ fi kọ́ ọmọ lọ school ìgbà tí mo wà lé?
Mi ì ṣe ní sọ bẹ́ẹ̀. Mi ò lè tọ́jú wọn tán kí n tó máa kó kí n máa kó car seat.
Is it not better for you to tell me pé ẹ bá wa kó car seat sínú mọ́tò o?
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá sọ fún ẹ, Démọ́lá. Tó bá wọn, ìwọ náà sọ fárá àtà. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá sọ fún ẹ. Sọ fún wọn pé o kàn ṣe, o kàn máa jí, o kàn máa dédé sọ pé o fẹ́ gbọ́mọ lọ sí school, o tún máa expect ẹni yẹn kó máa kó kí lorúkọ ẹ̀ káàkiri. Wọ́n á sọ fún ẹ pé ṣó ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá sọ fún ẹ. 25 minutes ò pa mí o. Mo ti èmi àti wọ́n ti rìn inú òjò dáadáa.
Ó mọ̀ pé mo rọra sọ fún ẹ.
Kò sí nǹkan tó máa ṣe fún mi, right mi ni mò ń sọ. Oníkálukú máa sọ mind ẹ̀ ní ò lè silent mi. Ṣó ti gbọ́? Mò ń sọ fún ẹ ní pé tó bá ti mọ̀ pé ó fẹ́ fi mọ́tò gbé wọn lọ sí school, kó kí lorúkọ ẹ̀ sínú mọ́tò. Tó bá dẹ̀ lè kó lọ, máa fi buggy kó wọn lọ, option ni.
Ẹ máa gbọ́ kínní dáadáa o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, mo fẹ́ kẹ́ contribute sí kínní. Ẹ jẹ́ ká jọ gbọ́ tán. Mo fẹ́ kẹ́ sọ ẹni tó jẹ́ ẹni tó ṣe ọkọ̀ wọ̀ nínú àwọn méjèèjì.
Mo kú rọra ń sọ fún ẹ. Ẹni tó ń tì ẹ́, ó máa tì ẹ́ pa. Mo rọra ń sọ fún ẹ. Mo rọra ń sọ fún ẹ. Ìyà ló fẹ́ lọ jẹ́ Nàìjíríà tó ń lọ yìí. Ìyà ló fẹ́ lọ jẹ.
Orí burúkú tó ń ṣe ní Nàìjíríà ò lè ṣe ń bíbá.
Ìyà ló fẹ́ lọ jẹ.
Dákẹ́ fún ẹ. Ṣó yẹ?
Ó fẹ́ lọ fi rẹ̀ jẹ ìyà ni, má lọ fi rẹ̀ ṣẹ̀sín.
Èyí tí mo dẹ̀ fi dákẹ́ fún ẹ yẹn, ó máa fọwọ́ ara ẹ ṣe rẹ̀.
Má lọ fi rẹ̀ ṣẹ̀sín Nàìjíríà tó ń lọ yìí. Ìyà ló fẹ́ lọ jẹ yìí.
Ó máa fi rẹ̀ ṣẹ̀ sí. Démọ́lá, ó máa fi rẹ̀ ṣẹ̀ sí. Torí gbogbo nǹkan tó rò bóyá ó silent, gbogbo ẹ̀ ló máa jáde. Ìwọ gbọ́dọ̀ ló máa fi rẹ̀ ṣẹ̀ sí.
O ò níṣẹ́ lápá, kò síṣẹ́ kankan tó mọ̀ ọ́ ṣe, o ò mọ̀ anything ṣe, ó jẹ́ fẹ́ lọ Nàìjíríà.
Ó máa padà sunkún ní Démọ́lá. Ìwọ tó wá níṣẹ́ lápá yẹn, tó bá padà sí Nàìjíríà, call me bastard. Ṣé bó sọ pé mi ò níṣẹ́ lápá, èmi fẹ́ padà sí Nàìjíríà. Ìwọ gangan tó níṣẹ́ lápá, tó bá padà sí Nàìjíríà, call me bastard. Èyí tó bá mi ra wọlé tó rò bóyá o fẹ́ ní mí lára yìí, ara máa ní ẹ́.
Mo tẹ̀ tí màá wá ṣe fún ojú ẹ̀, máa wá jà.
Ara máa ní ẹ́, Démọ́lá, bẹ́ẹ̀ ni. Tó rò bóyá o mọ̀ yán ní lára ni, o lè ní mí lára.
Màá wá ṣe fún ojú ẹ̀, máa wá jà.
Mi ò ní gbà fún ẹ, o lè ní mí lára, bẹ́ẹ̀ ni.
Màá wá wo ẹni tó máa bẹ̀ ẹ́ tó máa.
Tó bá padà sí Nàìjíríà, call me bastard.
Alright. Òbẹ̀ fẹ́ ṣe ẹlẹ́yà ni, màá make sure pé ó ṣe ẹlẹ́yà yẹn, wàá rí.
Máa ṣẹlẹ́yà.
Nàìjíríà tó fẹ́ lọ yẹn, ó máa lọ.
Démọ́lá, ó lè ní mí lára, Démọ́lá, ìwọ lára máa ní, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí ni, kò ń ṣèmi ni mo máa ṣẹlẹ́yà. Ìwọ ló máa ṣẹlẹ́yà tẹbítẹbí, Démọ́lá. Kò ń ṣèmi ni mo máa ṣẹlẹ́yà. Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí, kókó gbàdúrà fún wa rí.
Ó fẹ́ lọ Nàìjíríà, wàá lọ.
Ó máa ṣẹlẹ́yà tẹbítẹbí. Ìwọ tó ní lọ bó ṣe lọ ló máa bọ̀. Ìwọ ló máa ṣẹlẹ́yà. Tó o bá sọ pé mo máa ṣẹlẹ́yà, ìwọ ló máa ṣẹlẹ́yà.
Mo fẹ́ lọ Nàìjíríà ni. Mo lọ Nàìjíríà ni. Mo lọ Nàìjíríà.
Wàá lọ.
Ìwọ ló máa ṣẹlẹ́yà, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àmì ìṣọ̀pọ̀ lọ Nàìjíríà yẹn.
Gbogbo nǹkan tó ṣe àtẹ tó ṣe fáwọn ọmọ ẹ̀, àtẹ tó ṣe Nàìjíríà tó lò wọ́n jìbìtì, ojoojúmọ́ lèmi àti wọ́n sọ̀rọ̀.
Wàá lọ.
Olù wọ́n jìbìtì, ó ti wà nínú record. Èyí tí mo sign fún ẹ, Démọ́lá, ó máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
All right. Bóyá wọ́n ní báǹkì tí mo sign contract lọ́wọ́ wọn ni o. Wàá ṣàlàyé.
Lórí burúkú tí ò bá ń ṣe mí, ó ṣe lọ fi mí ṣe next of kin, ó ṣe fi mí sá lọ, ó ṣe fi mí sá lọ.
Bọ́ Nàìjíríà.
Èyí tí mo sign fún ẹ náà, ó ṣe fi mí sá lọ, tó sọ fún mi pé company ṣì wà ń bẹ̀, aṣọ ti close ẹ̀, tó sọ fún mi pé ó máa máa sanwó wọn lóṣooṣù, ó sọ fún mi pé ó máa sá lọ. Gbogbo record wa, ìgbà tó yá lọ ní block gbogbo wọn dànù. Mi ò block wọn, ìwọ ló mọ bó ṣe yọ gbogbo wọn, gbogbo ẹ̀ ló wà lẹ̀.
Ready, please.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Máa ṣe ń ṣojú ọmọ ju ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ó lákọọ́lẹ̀ òwú ìyá gbọ̀n lọ́wọ́ rán.
Tó bá yọ
No, ẹ má.
wọn.
Táíwò, ní sùúrù, ẹ̀yin lẹ́ni kí n replay.
Àpọ̀rí làjákù yá ẹ.
Òwú ìyá gbọ̀n lọ́wọ́ rán.
Ìtọ́ tó tó ẹ tó jẹ́ pé ẹranko ni gbogbo yín, torí ẹ̀ níwọ náà ṣe ń treat ẹlòmíì bí ẹran.
Òwú ìyá gbọ̀n lọ́mọ rán, aṣẹ̀rí ni.
Ẹranko ni ìwọ àti bàbá ẹ. Ìwọ àti bàbá àtàwọn ẹbí ẹ, ẹranko ni yín.
Òwú ìyá gbọ̀n lọ́mọ rán.
Ìwọ àti bàbá ẹ àtàwọn ẹbí ẹ, ẹranko ni yín. Leave that place.
Tó bá tiẹ̀ ń ṣe é, wàá wò pé.
Démọ́lá, ìwọ náà ṣe. Démọ́lá, ìwọ náà ṣe.
Ibo ló fẹ́ já sí?
Démọ́lá, ìwọ náà ṣe. Ìwọ lẹ́ranko, ìwọ náà ṣe. Ìwọ náà ṣe. Torí mi ò ní bad record, ìwọ náà ṣe.
Ah, má worry, èmi mo ní bad record, don't worry.
Ìwọ náà ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi mo ní. Má worry, èmi mo ní.
Ìwọ náà ṣe, wọn ò ṣe mí.
Okay.
Torí mi ò ní bad record.
All right.
Ó kù díẹ̀, ó máa tán sìn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dá sọ̀rọ̀ yìí. Kí n tó sọ̀rọ̀ rárá, mo fẹ́ gbọ́ opinion ẹ̀yin èèyàn pé ta ló ṣìgbé? Ṣóbìnrin ló ṣìgbé ni àbọ́kùnrin ló ṣìgbé?
Wá díẹ̀ tán, ò tiẹ̀ wá ríra ẹ̀.
Ta nìkà nínú àwọn méjèèjì? Ta ló burú nínú àwọn méjèèjì?
Démọ́lá, ìwọ náà ń dì. Ìwọ náà ń di àtàwọn ẹbí ẹ látòkè délẹ̀. Démọ́lá, ìwọ ni wọ́n ń di. Ìwọ ni wọ́n ń di, ìwọ lè dì mú. Ìwọ lè dì mú, wọ́n ti finish ẹ, Démọ́lá, ó dẹ̀ máa fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni.
Parí iṣẹ́ ẹ̀ pátápátá.
Wọ́n ti parí iṣẹ́ Démọ́lá, ó máa padà fọwọ́ ara ẹ ṣe rẹ̀ ni.
Ta ló ní lọ́wọ́?
Gbọ́n tó ti bú tó ti ṣẹ̀ náà ló máa yọwọ́ tì ẹ́ lára.
Olòṣì, olórí burúkú, ẹnu ẹ ló wà yẹn. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀dá Nàìjíríà, ìgbà táyé ẹ bàjẹ́, gbogbo wọn padà sá ní ẹnu ẹ ló wà ń bíbá ẹ náà. Wọ́n máa yọ ṣó ló báyìí ni ẹnu ẹ ló wà. Kọ́dẹ̀tì èní sílẹ̀ ṣòro bóyá o mọ̀rọ̀ sọ ni, ó máa mọ̀ pé èèyàn kan wà, àwọn kan wà, wọ́n mọ̀rọ̀ gbọ́, àwọn kan wà, wọ́n dẹ̀ máa ṣẹ́ fi sí.
Ti fẹnu kọ káàkiri, fẹnu kọ.
Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ìwọ́dà. Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ìgbẹ̀yìn ẹ̀dà. Ìyálà ìyá ẹ tí ò fẹnu kọ, ilé ayé ẹ̀dà.
Lójú ọmọ ọdún 2, ọmọ ọdún 3.
Olórí burúkú, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko tó yẹ pọ̀ kó máa wá wàhálà ní gbogbo ìgbà.
Ọmọ ọdún 2, ọmọ ọdún 3. Owó ìyá gbọ̀n lọmọ àṣẹ mọ́.
Ìwọ ṣe yẹ ẹranko, ìwọ ṣe yẹ ẹranko.
Àṣẹ mọ́ ni.
Ìwà ẹ náà ló wà lọ́wọ́ bàbá ẹ̀, ìwà ẹ ló wà lọ́wọ́ pọ̀rí ìyálákù ìyá ẹ̀. Òun ló ṣe jáde gbolúgí, òun ló ṣe jáde gbolúgí.
Jésù.
Olóṣó yá dìgbòlugi.
Wọ́n máa bèrè pé kí ló bí ilẹ̀.
Olórí burúkú, always right, always right. Ó ń sọ fẹ́mi pé òwú ìyàgbọ́n lọ́mọ kù. Ìwọ́dà ṣebí nǹkan tí bàbá ẹ pọ̀ lẹ̀, orí burúkú tí bàbá ẹ pọ̀ lẹ̀ àti ìyá ẹ̀, òun níwọ náà ṣe káàkiri. Ṣe bórí burúkú tí ìyá àti bàbá ẹ pọ̀ lẹ̀ níwọ náà ṣe káàkiri? Ṣe bẹ́ẹ̀ mi òwú ìyàgbọ́n, orí burúkú tí bàbá ẹ jẹ láyọ̀, tí ìyá ẹ jẹ láyọ̀, òun ló rò bóyá o máa lu ọmọ pa fẹ́mi, tí wọn náà jẹ hànà tó jẹ ẹranko núgbó. Ìwọ tí ò yẹ kó máa gbé láàrin èèyàn tó jẹ́ pé láyọ̀ ẹranko ni ẹ. Lọ sọ fún wọn bẹ̀ yẹn pé wọ́n ló lu ọmọ téyín ọmọ fi kán, téyín ọmọ fi dìkè, kó lọ sọ fún wọn bẹ̀, ẹranko.
Ṣe lè pa ọ́. Ṣe é pátápátá.
Ó ti tán, ó yá, mo ṣí fóònù lẹ̀. The number to call is +44 7404851234. Ẹ bá wa dá sí i. Ta ni trigger? Ta ló ṣìyàn nínú àwọn méjèèjì? Hello, hello.
Hello, Sayinka.
Mo ń gbọ́, sister mi.
Lórí voice note tẹ play yẹn, àwọn méjèèjì ni wọ́n ṣe ọkọ̀ wọ̀. Àmọ́ àwọn méjèèjì ló ṣọkọ̀ wọ̀ from the audio thing you played. But man yẹn gangan lè yàn burúkú. To my own understanding, man yẹn ni gaslighter. Man yẹn, ó mọ̀ pé òun mú fóònù dání. Ó dẹ̀ tún sọ àwọn gbàǹkangbì ọ̀rọ̀ yẹn tí woman yẹn tún fi ń da lóhùn lákọlákọ. Tó bá jẹ́ wípé woman yẹn fẹ́ intentionally máa bu gangan ni pé bóyá oníwàhálà kan, òun náà ní tiẹ̀ lọ́wọ́ o. Mi sọ pé woman yẹn wà 100% right o. Kò ní máa dúró kí màá yẹn máa sọ̀rọ̀ kó tó fún lésì. Ẹni tó mú fóònù dání tó dẹ̀ tún sọ àwọn òkú ọ̀rọ̀, àwọn ìbànújẹ́ ọ̀rọ̀ yẹn, òun gangan ló fẹ́ kí woman yẹn ṣètò kóun lè gbọ́ recording yẹn.
Ẹ ṣé.
That's me. So woman yẹn náà wà 100%. That's my own submission.
Ẹ ṣé, ẹ jẹ́ ká gbé kọ̀ mi torí àwọn èèyàn pọ̀ tó ti ń pè wọlé. Hello.
Hello ma.
Yeah.
Ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́ o, ẹ sọ̀rọ̀ kíákíákíá, 1, 2 minutes.
Ọkùnrin yẹn ni ó làṣìfẹ́ ọmọ wọ́ọ̀dù ó kọ́kọ́ wá rojọ́. Ó mọ̀ pé òun ṣe fídíò ló ṣe jẹ́ kí ló ṣe calm tí voice ẹ̀ ṣe loud. Toró mọ̀ pé òun ṣe fídíò, àṣìgbẹ́ ọmọ wọ́ọ̀dù lọ́kọ́ o. Ìyàwó kọ́ ló ní problem. Má yẹn provoke woman yẹn débẹ̀ ni.
Okay. Ẹ jọ̀ọ́, the number to call is +44 7404851234. Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn kan ti pè wọlé sí, mo miss call yẹn, ẹ má bínú, ẹ pè padà torí mi ní credit mo lè fi pè ń bí. Hello, hello. Hello, the number to call is +44 7404851234. Tẹ́ bá bẹ̀rẹ̀ máa pè, ẹ pa Facebook yín kẹ́ tó pè, ẹ jọ̀ọ́. Ẹhẹ́n. Hello.
Hello, Aunty Yinka.
Ma.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ṣé rí màá nìyẹn? Tẹ bá gbọ́ conversation yẹn, ẹ rí pé kò tiẹ̀ help woman yẹn láti gbé ọmọ lọ school. Ẹ rí pé ó tún béèrè pé kíni car seat. Ẹ ti mọ̀ pé kò tiẹ̀ help láti gbé ọmọ yẹn lọ sí school. Ìlú òyìnbó la wà. Ó yẹ kí wọ́n máa ran àwọn lọ́wọ́. Ṣé tó wá rí ìdíwé tó ṣe ń sọ̀rọ̀, ó ń record lọ́wọ́, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó ó ń sọ̀rọ̀, ó ń rán woman yẹn sílé. Ó dẹ̀ wà pẹ̀lú fóònù. Ẹ imagine pé kò sí fóònù lọ́wọ́ ẹ̀ pẹ̀lú adúrú òkò ọ̀rọ̀ tó wọ́n máa sọ fún woman yẹn. Ó wá ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, kò yé yín? So á dàbí pé òun ló calm, but ó ń trigger woman yẹn, ó ń trigger ẹ̀. Narcissist burúkú ni wọ́n. So that ìyẹn lè máa sọ̀rọ̀, á lè máa sọ̀rọ̀ sí lọ́wọ́, á lè send video ẹ̀, but ẹ lè imagine nǹkan tó máa ṣe tó yẹ pé kò record.
Ẹ ṣé, God bless you, ìyá mi.
Ẹni yẹn, ìyẹn burúkú ni.
Ẹ ṣeun. Hello.
Ẹ̀rọ àti Yínká.
Hello, mo ń gbádùn yín.
Hello.
Hello, hello.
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 Mo fẹ́ dá sétò ni.
Ẹ gbóhùn sókè ní ṣókí.
Ok. Ẹ má yẹn, èèyàn burúkú ni. Kò kì í help ìyàwó ẹ̀, ó fẹ́ gbé ọmọ. Ó wá ní kí ìyàwó ẹ bẹ kókó lọ kó car seat sínú mọ́tò.
Kò kí ń help ìyàwó ẹ̀ rárá. Ìlú òyìnbó ń wà tán hù Nàìjíríà lóró pa àwọn fẹ́ hù ń bí. So woman yẹn náà dọ́gbọ́n tàpá díẹ̀, but ó pọ̀ lọ́wọ́ ọkùnrin. Èyí tí mo rí ń bẹ̀ nìyẹn mà.
Ẹ ṣé. Hello, ṣókí ṣókí. Hello.
Hello.
Ṣókí, ó yá.
Máa yẹn ló fi ọkọ̀ wọ̀. Máa yẹn ló wà sọ̀.
Ok.
Máa yẹn kò yẹ kó mọ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn.
Ẹ ṣé. Hello.
Ló wà.
Hello, mo ń gbọ́ yín, ṣókí. Hello.
Hello.
Ẹ à ń gbọ́ yín sà.
Yeah. Mo rò pé a lè fi just one thing lẹ́rù tó ṣẹlẹ̀ yìí fi judge the situation yìí.
Wọ́n dé o, wọ́n dé o, wọ́n dé o, wọ́n gbélé ìwà ìfẹ́lẹ́ yìí jọ́ọ̀jì o, wọ́n ti dé, eléyìí ní kẹfì judge.
Okay, but for ilé tó fi ta tó ṣẹlẹ̀ yìí, a lot of things ṣẹlẹ̀ because man yẹn, number one, ó mọ̀ pé òun fẹ́ report to issue òṣèré record. So ó máa afẹ́ can, which is very bad. So ìyẹn wà ń bẹ̀. But inú wo tó ṣẹlẹ̀ ń bẹ̀, conversation tó ṣẹlẹ̀ ń bẹ̀, woman yẹn, all those ó tún bú family man yẹn. Kò yẹ kó bring about family bàbá yẹn ṣe báyìí ṣe báyìí bàbá, kò yẹ kó bring yẹn into the conversation. Òun àti ọkọ ẹjọ ní issue, ẹjọ deal pẹ̀lú ara yín, ẹ sọ̀rọ̀ sí ara yẹn, ṣe kẹ́kẹ́ ṣe, but at the end of the day, kò yẹ kí máa yẹn ṣe, because máa yẹn ní ulterior motive. Yeah, that one is very clear.
Ẹ sà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín kí a tó lọ o. Mi support ẹnikẹ́ni o, mo kàn fẹ́ call attention yín. Kí ni ìtumọ̀ tí Yorùbá bá sọ pé òwú ìyá gbọ̀n lọmọ ràn? Kí náà mean?
Ṣẹ́rí, ó deep díẹ̀.
No, Ẹ dá mi lóhùn, kí ni Yorùbá mean, òwú ìyá gbọ̀n lọmọ ràn? Kí náà mean? Ẹ ti sá lọ ni. Hello.
Ẹ̀rọ àti Yínká, ẹ má bínú, bàbá tó sọ̀rọ̀ sí ló múnú bí mi.
No, ẹ má ẹ ní sùúrù ẹ.
Òun kọ́ ló sọ pé òun ìyá gbọ̀n, àwọn ló sọ pé òun ìyá gbọ̀n.
Ẹ ní sùúrù.
Wọ́n tẹ̀ sí wọ́n tẹ àgbọ̀n síwájú ẹ̀ ni ó dẹ̀ wọ́n sí fún wọn.
Ẹ ní sùúrù.
Àwọn ló jẹ́ kí inú bí mi jàre.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ n pè wọ́n, mo fẹ́ pe máa yẹn padà, mo fẹ́ pe àwọn kú wa yẹn padà. Nígbà pé wọ́n kọ̀ tí lẹ́ẹ̀kan. Wọn ò gbé mọ́. The number to call is +44 7404851234. Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ indicate pé kí n sọ̀rọ̀, kí n má gbé call mọ́. But ẹ jẹ́ káwọn èèyàn sì share opinion wọn. But tẹ́ bá fẹ́ ti fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ̀yin èèyàn, ẹ indicate kẹ́ni pé kí n sọ̀rọ̀, kí n má gbé call mọ́. But ẹ jẹ́ káwọn èèyàn sì máa share opinion wọn. Kí lẹ feel nípa ẹ̀? Káwọn èèyàn sì máa share opinion wọn. Yí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Hello, mo láì question tẹ máa tó pọ̀ láti. Ó rán sílé ni nà ó máa ń lọ́wọ́ kọ́ rán ó máa yẹn sílé pé òbí arán gbọ́n lọ mú ràn. So kí máa yẹn náà tó máa rán sílé.
Ok, ẹ ṣeun.
So Ó máa yẹn lọ́wọ́ kọ́ kan náà wá ọ̀ràn.
Ẹ ṣeun. Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀, ẹ sọ fún mi pé kí n sọ̀rọ̀, ẹ indicate ẹ kí n sọ̀rọ̀ kó tó di pé ọ̀ kẹjẹ́ káwọn èèyàn sì pè wọlé sí i, ọ̀ ká máa béèrè àníyàn lọ bóyá kí n sọ̀rọ̀. The number to call is +44 7404851234. Ṣẹ́rí lẹ́ǹkọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, torí ẹ̀mí ṣe fẹ́ kí àwọn èèyàn bú èèyàn níbí báyìí. Ó máa ń da nígbà míì ká máa nírú show yìí so that a lè máa reevaluate ara wa. Ẹni nígbà míì èèyàn lè máa ṣe nǹkan kéèyàn má mọ̀ pé. Ẹ lóye mi.
Hello, ọkọ mi.
Hello, màámi.
Hello.
Hello, ìyá Yínká, mò ń gbọ́ yín mà.
Hello.
Má.
Káàárọ̀, kálẹ́ ọkọ mi, báwo ni o ṣe o?
Àmì mà.
Àárọ̀ ni mo jí rí, mo rẹ̀ rà pé wọ́n ló ti lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
O ṣé, mo dúpẹ́, má bínú jọ.
No, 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 ìyá mi, irọ́, irọ́, irọ́ o, mo ti gbọ́ o, mo ti gbọ́ o, ìyá mi, mo ti gbọ́, ẹ wà live. Mo ti gbọ́ mà. Yes ma.
Òkè ọkọ mi, o ṣé, mo dúpẹ́.
Yes ma.
Inú àádùn ọkàn á balẹ̀.
Àmín, ìyá mi.
Wàá jèrè àwọn ọmọ ẹ o.
Àmín, àmín.
O ṣé.
Àmín.
O ṣé o, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa ẹ́ o.
Àmín, ìyá mi, àmín, àmín.
O ṣé ọkọ mi.
Ó dàbọ̀ Màmá pè yín tí bá ṣe tán.
Hello?
Hello màmí. Hello ìyá Yínká.
Ẹ ẹ.
Màá pè yín tí bá ti ṣe tán.
Wàá pè mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ṣé lálẹ́ àbí ọ̀la?
Yes, ma. Mo lè pè yín lọ́la, mo mọ̀ pé má ti sùn tí má máa fi ṣe tán àbí. Ṣé fẹ́ kí n pè yín lálẹ́ yìí ni?
Ok ọkọ mi.
Ṣé fẹ́ kí n pè yín lálẹ́ yìí ni mà?
O ṣé ọkọ mi. Ẹ pè mí, màá jókòó, mo wà lórí ìjókòó.
Ok màámi.
Pè mí ká kíra.
Yes ma.
O ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ok.
Yes ma. Ìyá Yínká nìyẹn. Mo sọ fún yín pé àdúrà ní ṣáá ni. Hello ma. Hello. Hello. Ṣé ti rí ìyá mi pé ó tún sì sọ fún èmi tó bí láti inú òbò ẹ̀ pé má bínú? Ṣe ti ẹ̀yin náà ti rí irú ilé tí mo ti jáde? Ẹ ti rí ibi tí ẹ̀kọ́ má bínú ti jáde. Ìyá tó bí mi nìyẹn o. Mo mọ̀ọ́mọ̀ gbẹ́kẹ̀ gbóhùn wọn. Ó ní má bínú. Ìyá tó bí mi nìyẹn o. Tẹ bá wá rí mi tí mo sọ wípé ẹ̀kọ́ téèyàn bá ní, ó máa wọ̀n nínú ara èèyàn. Tẹ bá rí mi tí bá bọ̀ tàwọn ẹ má bínú kíní kan. Ìyá tó bí mi, tó fòbo ẹ̀ bí mi, tó dẹ̀jẹ̀ lé mi lórí, bóyá wọ́n fipá wọn ti hurt mi bákan bákan. Ẹ gbọ́, má bínú ọkọ mi, má bínú. Ìyá tó bí mi nìyẹn. Ẹ wá ní ọ ní ẹ máa mọ wọ́n ní by their fruit you shall know them. Ìyá tó bí mi nìyẹn. Ẹ rí tó ṣe pín kékeré, má bínú ọkọ mi, má bínú, má bínú yẹn lè wá yẹyin bò. Èmi mọ oríṣi tó ṣe sọ fún mi pé kí n má bínú bọ̀, pé wọ́n tiẹ̀ sọ pé kí n má bínú, ìyá tó bí mi ni. Hello, ẹ wá mo rú àwọn tó tọ́ èmi, mo réyàn rè bí mi. Ah, hello ma, mo ń gbádùn yín jàre. Mo réyàn rè bí mi, ìyá mi.
Ẹ káàsán ma.
Ẹ káàsán jàre.
Mo ní ẹ má ní ẹ ó is a gaslighter based on everything táwọn èèyàn ti sọ. And nǹkan tí ó dùn mí jù lọ rọ̀ ẹ ni pé ìṣojú àwọn ọmọ, ó trick woman yẹn so that a máa react. Nǹkan tí most men máa ń ṣe nìyẹn. Àwọn obìnrin à ń láti gbọ́n. Táwọn ọmọ bá wà ńbẹ̀, reaction à ń láti lè control emotions
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Torí ẹ mo ṣe ní kẹ mo indicate ibẹ̀ yẹn bọ̀, mo ò ríyàn tó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní mo indicate ìgbà yẹn tá à ń gbọ́ bọ̀, mi tí ríyàn kankan tó sọ̀rọ̀ lórí ẹ̀ yàtọ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mà, à ń láti wà very careful wípé ìgbà tá a bá máa react sọkùnrin, abẹ́ làwọn ti máa gún wa, but àwa react níṣojú àwọn ọmọ, àwọn á máa ní àwa ní problem. Mo ti rí ẹ̀wọ̀n tó yẹ pé ọkùnrin yẹn máa ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé màmá wọn wà bipolar, whereas the woman was reacting based on nǹkan tó ń ṣe fún, tó ń gun ní kẹ́sẹ́ lẹ́yìn. Kò ní ṣe ìṣojú àwọn ọmọ. So àwọn obìnrin yẹn láti gbọ́n. Our reactions to our men à láti wà very careful. They are very strategic. They know how to, àwọn narcissists, they know how to get you to react, but your reaction has to be very moderate táwọn ọmọ bá wà ńbẹ̀, so that àwọn ọmọ lè rí nǹkan tó ń ṣẹlẹ̀. Allow the children to see it, but don't fall for it. Reaction wọn láti wà very moderate. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, ìyá mi.
Yes.
Ẹ ṣeun, ẹ ṣé, ìyá mi. Now ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má sọ wípé mò ń support ọkùnrin o, torí pé tá bá máa sọ lọ sọ́bọ̀ sí ẹni àti nǹkan ti láìka láti máa support ọkùnrin jù lórí eléyìí. Gbogbo nǹkan tí n bá sọ nípa obìnrin fẹ́yìn obìnrin, gbogbo ẹjọ́ tí n bá dá, ẹ̀yin obìnrin, ẹ má bínú sí mi o. Ẹ jọ̀ọ́, ẹ fi mí yá Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ̀yin ọkùnrin, mo mọ̀ pé ẹ lè bínú ná torí ẹ ti mọ ibi tí mò ń lọ bọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú sí mi. Àmọ́ tá a bá ní pé kí n sọ nǹkan tó ṣẹlẹ̀, wàláì, tó bá ní áńgẹ́lì, èèyàn kan ò lè jẹ́ áńgẹ́lì.
Obìnrin kan ò lè jẹ́ áńgẹ́lì ju bí obìnrin tó wà nínú case ṣe jẹ́ áńgẹ́lì lọ. Tábà níta làṣìgbé ọmọ wọ́ọ̀dù nínú àwọn méjèèjì, ọkùnrin yẹn ni. Wàláì, ẹni tó lóbìnrin yẹn ní lọ́wọ́, ẹ má bínú, ẹ wo kíní yẹn dáadáa, ẹ gbọ́ dáadáa. Ọkùnrin yẹn trigger ni. In tí mo dẹ̀ fẹ́ kẹ́yìn obìnrin mú dání, òun ni àǹtí tó sọ̀rọ̀ tán yẹn ti sọ. Ẹ rí pé ọkùnrin yẹn, ó ń gún obìnrin yẹn ní abẹ́rẹ́. Bóun dẹ̀ ṣe ń gun lábẹ́rẹ́, ó dàbẹ̀ ní pé time tó ń gun lábẹ́rẹ́ yẹn, ó ń sọ pé àwọn ọmọ ò sí ń bẹ̀ àbí wọn ò gbọ́, wọn fetí sí. Time tí obìnrin yẹn ń fún lábẹ́rẹ́ tiẹ̀ padà, ó jẹ́ time tí àwọn ọmọ pay attention. Ó dẹ̀ wá ń call attention obìnrin yẹn sí pé ṣé o rí wípé àwọn ọmọ wà ń bẹ̀ o, àwọn ọmọ wà ń bẹ̀ o, whereas ìwọ ló ń gun lábẹ́rẹ́. Ẹ ń láti wà careful. Ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ, ó tóbi ju nǹkan tí obìnrin yẹn sọ lọ. Bẹ́ẹ̀ bí ọkùnrin yẹn ṣe gbé kalẹ̀, ó gbé kalẹ̀ ní onírogodo. Imagine, ó sọ fún yàn pé òwú ìyá gbọ̀n lọ́mọ ń ran. Obìnrin dẹ̀ ní òwú tí ìyá pọ̀rípọ̀rí, ó bù ìyá àti bàbá ẹ̀, whereas èyí tí wọ́n sọ yẹn, ó tóbi ní bàbá ṣe qualify nínú Yorùbá, ó tóbi ju ọ̀rọ̀ tí obìnrin yẹn sọ lọ. Tẹ bá dẹ̀ rí pé nǹkan tẹ máa fi mọ̀ pé obìnrin yẹn ò kí ń ṣe àṣà, obìnrin yẹn, agony of a frustrated woman, òun ló display níbẹ̀ yẹn. Kò sọ ọ̀rọ̀ lé orí. Tó bá ti tí ọkùnrin yẹn bá ti sọ̀rọ̀ báyìí, tó bá ti fèsì sí, kò ní sọ̀rọ̀ jù yẹn lọ, á tún dákẹ́. Kò ní open ẹnu ẹ̀ kó sọ̀rọ̀ further until tọkùnrin yẹn bá tún sọ nǹkan míì. Ibi tẹ́ máa ti mọ̀ pé obìnrin dáadáa tó ti frustrate, tó yẹ pé òun ló là á lóhùn, kò ń ṣe obìnrin tó rí lè mọ̀rọ̀ sọ. Tẹ́ bá tún wá wo ìbẹ̀rẹ̀, obìnrin yẹn sọ fún pé yes, lóòótọ́ ni, ìwọ tó fẹ́ gbé àwọn ọmọ lọ sí school nílùú òyìnbó, tó dẹ̀ mọ̀ pé obìnrin yìí look after àwọn ọmọ yẹn, ó ń tọ́jú wọn, ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà, owó ló ní mọ́tò, ó yẹ kó mọ̀, kò nídìí kóbìnrin yẹn sọ fún ẹ wípé kó lọ tó car seat. Nǹkan tó yẹ kó mọ̀ pé ó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkùnrin tó ń ran ìyàwó ẹ̀ lọ́wọ́ ni. Tóbìnrin yẹn bá tiẹ̀ sọ wọ́n pé lọ gbé car seat gan, ló ń belittle ẹ. Ṣé wọn kí mo sọ pé a lè ran ìyàwó wa lọ́wọ́ bẹ̀, kò ń ṣe ẹ̀tọ́ ẹ̀ láti máa sọ fún wa pé ká lọ tẹ̀bà bẹ̀. Tó bá tètè dé láti ibi iṣẹ́, tó mọ̀ pé ìyàwó ẹ̀ ti ṣiṣẹ́ lọ, tíṣẹ́ ẹ̀ le ju tiẹ̀ lọ, kò sí nǹkan tó ní kó má tẹ̀bálẹ̀, kó rà àpò ẹ̀ fún kó dé wá jẹ́ ẹ̀, especially nílùú òyìnbó. Obìnrin yìí ń tọ́jú ọmọ tó fẹ́ gbé lọ sí school, ìwọ dẹ̀kẹ̀rẹ́ kò ṣe pé òun ṣe nǹkan kan àbò busy, kò tún fẹ́ ta sí ẹ, kò fẹ́ disturb ẹ, ó fẹ́ ti bọ gí kó tí àwọn ọmọ yẹn lọ. Ìwọ ló suggest pé o fẹ́ lọ, bóyá nítorí pé kò fẹ́ wàhálà náà ni ò ṣe wá bẹ́ẹ̀ in the first place. Ó dẹ̀ fẹ́ ràn án lọ́wọ́ nìyẹn. Ẹ̀tọ́ ẹ láti lọ place car seat yẹn. O ò ní láti ní kó ṣẹ̀ṣẹ̀ wá máa bí ẹ tí kì bá ń ṣe pé o fẹ́ gaslighter, o fẹ́ mọ̀ọ́mọ̀ wá wàhálà. Ó dẹ̀ sọ fún ẹ pé òun ò ní láti sọ fún ẹ, ó ní kó lọ béèrè lọ́wọ́ ẹlòmíì bóyá ó right, kò right. Ẹjọ́ bí àwọn ọmọ yìí ni ìlú òyìnbó dẹ̀ la wà, kò dẹ̀ ta sí ẹ, kò bẹ̀bẹ̀ pé kò gbéhùn. Ìwọ ló suggest ẹ pé báwo ló ṣe máa wà lé tó máa lóun fẹ́ ti buggy, tí kì bá ń ṣe pé o ti mọ̀, ìwọ ló ń record kínní, o dẹ̀ fẹ́ wá gbé báyìí nǹka tí orí ẹ pé gidi, o dẹ̀ ń record ẹ, ó show wípé o set recording yẹn, o mọ nǹkan tó ń ṣe. But unfortunately, nígbà míì táṣe ní bá fẹ́ ṣèyàn, á ṣera ẹ̀. Téèyàn bá ní kà méjì, á fìkan ṣera ẹ̀. Ó dẹ̀ máa ń da kẹ́ lè fi assess ara yín, kẹ́ lè fi re-evaluate ara yín, kẹ́ lè fi mọ, kẹ́ lè àẹ́ lè mọ̀ wípé obìnrin tó bá yín gbélé àbọ́kùnrin tó bá yín gbélé, ó try láti bá yín gbélé. Irú èmi, mi lè fẹ́ ọkùnrin fọ́dún kan. That is me, because number one, ó ní car seat, òun ò gbẹ̀jẹ̀ lè máa bí ẹ́. Tó bá mọ̀ kó fẹ́ gbé àwọn, ó mọ̀ pé wọ́n máa nídìí car seat nínú mọ́tò ẹni, ó yẹ kó ti ṣe. But ọkùn, the same obìnrin tó ń tọ́jú àwọn ọmọ lọ́wọ́, tí ò tí ì ṣe tọ́pẹ̀ láwọn ọmọ, tí wọ́n dẹ̀ ti ready láti gbá àwọn ọmọ lọ sí school, the same obìnrin náà ló ṣẹ̀fẹ́ kó ṣe tọ́ kó lọ tó car seat tí ò kọ̀ sẹ́lẹ́nìtì láti sọ. Ó dẹ̀ ní fòun lẹ̀, òun lè push ọmọ, òun ti push ẹ̀ rí. Ó dẹ̀ obìnrin yẹn sọ fún ẹ pé wàá dé Naija. Ẹ jẹ́ ń sọ nǹkan fún yín, ẹ̀yin ọkùnrin. Tí obìnrin bá ní ọmọ kéékèèké lọ́wọ́ ń bí, tó bá ní good case ẹ̀gbẹ́ yín pé òun wà frustrated, tó bá lọ máa dé Naija, wàá dé Naija, especially tí àwọn ọmọ yẹn bá wà under age. Má fojú di, wàá dé Naija. Nísìnyí, obìnrin yẹn ló lu ọmọ. Gbogbo ẹ̀sùn tí obìnrin yẹn fi kàn nínú fídíò yẹn, ẹ rí pé kò sí tí ọkùnrin yẹn refuse àbí tó defend.
Kò sí tó deny. That means pé lóòótọ́ ló ṣe, torí èmi gan ti pè mo ní obìnrin ló lọ fọ, ó lọ fi orúkọ òun yáwó, ó dẹ̀ sá, ó fòun ṣe next of kin, ó lu ọmọ, eyín ọmọ yọ, òun ò padà. Obìnrin dáadáa ni wo, obìnrin tó dáa ni lórí igbá, tó bá jẹ́ ó bọ́ ayé ẹ̀ bàjẹ́. Gbogbo bó dẹ̀ ṣe ń sọ, obìnrin yẹn ń dákẹ́, kò sọ̀rọ̀ ọ̀ǹtí tó bá ti fún lẹ́yọ̀kan báyìí, òun náà fún ẹ padà, á dẹ̀ tún dákẹ́. Ìwọ ló ń fún ní kẹ́sẹ́, ìwọ ló ń gun ní abẹ́rẹ́, ìwọ ló ń gun ní kẹ́sẹ́, ìwọ ló ń frustrate ẹ̀. Tẹ bá dẹ̀ rí nínú voice obìnrin yẹn gan, ẹ rí i pé ó ti wà frustrated. Ẹni tó jẹ́ pé ìwọ ló là lóhùn ni. Ẹ wá gbọ́, ẹ̀yin ọkùnrin, èmi ò ń ṣe alábòsí. Mo réyàn re bí mi, mo rí ilé tiwe ti jáde. Ìyá mi ló pè yẹn, ìyá tó fi òbu ẹ̀ bí mi, tó fi ìpò òun ṣẹ́ mi, tó dẹ̀ ní má bínú ọkọ mi. Bí àwa ṣe rí, bó ṣe tọ́ àwa nìyẹn, ẹ̀kọ́ nìyẹn. So kò ní jẹ́ pé mo réyàn re bí mi yẹn, kò ní jẹ́ kẹ́ ẹ lè gbé nǹkan wá fún mi kí n rí òótọ́, kí wá fi òótọ́ lẹ̀, kí wá parọ́. Èmi ò subscribe sí ìwà tí ìwọ ọkùnrin yìí wù nínú ibẹ̀ yẹn. O ò ṣe dáadáa. Ìwọ gan ni àṣìgbé, ìwọ làṣìgbé ọmọ wọ́ọ̀dì. Ìwọ ni, ìwọ ọkùnrin yìí ni àṣìgbé, ìwọ ni trigger. Ẹ bá sọ wípé kò yẹ wípé a lè fẹ́ léyìí George, irọ́ nìyẹn, torí ọkùnrin tó gbé eléyìí wá, ó ti fi pé the best tóun lè gbé wá fún mi nìyẹn tó lè implicate ọkùnrin obìnrin yẹn. Tó bá mọ̀ wípé bó ṣe máa tọ̀hún rèé, kò ní gbélé yìí wá. For him to have recorded this, for him to have brought this, ó ti believe pé the best tóun lè fi mi, tí òun máa fi nail obìnrin yẹn níwájú mi ni. Whereas gbogbo nǹkan tó wà nínú bíi, mo empathize pẹ̀lú obìnrin yẹn, mo imagine nǹkan tóbìnrin yẹn ti ń go through pẹ̀lú ẹ̀. Mo imagine wípé obìnrin yìí, ó ti frustrate ẹ̀, ó ti bà ayé ẹ̀ jẹ́. Obìnrin yẹn ó ti dent ẹ̀ mentally. Obìnrin yẹn cover a lot of things fún ẹ. Obìnrin yẹn, for me, she's a woman, she's a good woman, because ó cover a lot of things fún ẹ. Irú nǹkan tó ṣe ní Naija, ó cover ẹ̀ fún ẹ. Irú bí o ṣe lu ọmọ ń bí, o ò deny pé o lu ọmọ, pé eyín ẹ yọ. Tó bá gbọ́, even bí pé mò ń gbọ́ ohun ọmọ yìí lábẹ́lẹ̀, wọ́n lè gba àwọn ọmọ yìí. Tó bá gbọ́, ó yẹ kó máa lọ sẹ́wọ̀n ni. Ó dẹ̀ tún cover ẹ̀ fún ẹ, ó dẹ̀ tún ní kó fò kó nìṣó. Ìwọ ló kọ́kọ́ bú àwọn òbí ọmọ yẹn. Olórí obìnrin tí ọkọ bá dá tó bá gbóyà, ah, ọkùnrin kan ò lè búyà Yínká. Bó bá búyà Yínká, màá bú bàbá àti ìyá ẹ̀. In tó bá ti mú ẹ gbójú gbóyà bú ìyá mi, o ò respect ìyá ẹ ni. Ìyá ò dẹ̀ jù ìyá lọ. Bó o bú ìyá mi lójú ìyá ẹ, tí ìyá ẹ bá jókòó, máa bú ìyá ẹ padà, torí pé tí wọ́n bá kọ́ ẹ, tí ìyá ẹ bá kọ́ ẹ, tó bá gbẹ̀kọ́, o ò ní rán mi sí ìyá àti bàbá mi. Yàtọ̀ sí pé bí ata bá ń ṣeré takọ̀ ní ìyá ẹ kíni kíni kan kíni kan bọ̀ wípé à ń jà, ó wá rán mi sílé, ó rán mi sí ìyá mi. Kódà kí ìyá mi wọ́ lẹ́nu, màá bú ìyá ẹ padà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ọkùnrin yẹn ló kọ́kọ́ rán sílé. Òwú ìyá gbọ̀ lọ́mọ ràn. Ó ti bú ìyá ẹ, ó ti bú bàbá ẹ, ó ti bú ẹgbẹ́ ẹ. Obìnrin yẹn kọ̀ lálẹ́ ni. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ nǹkan tí ọkùnrin yẹn ń sọ, ó ń sọ òkú ọ̀rọ̀ torí pé ó ń record, ó gbóhùn sílẹ̀. Tó bá jẹ́ pé ó mọ̀ pé bó ṣe máa rí ni, ó lè dákẹ́ kó má sọ̀rọ̀ rárá. Bẹ́ẹ̀ ó kò mọ̀ wípé ọ̀rọ̀ tóun sọ àti bóun ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi máa lè study ẹ̀, máa lè wọnú ẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé ó mọ̀ wípé bó ṣe máa rí rèé, kò ní record. The best tó lè gbé wá fún mi, tó fi pé ó máa fi lé obìnrin yẹn ló gbé wá yìí. So ẹ̀yin ọkùnrin, èmi ò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Mo love ọkùnrin, mo lè support yín dọ́ba, bẹ́ẹ̀ náà ni màá support obìnrin. Ọkùnrin eléyìí ò kí ìwà tó wù yóò ń ṣèwà gidi. Ìwọ ló ní lọ́wọ́, ìwọ ló dì mẹ́rù, ìwọ ló la obìnrin yẹn lọ́rùn lóhùn. Ó ti fún obìnrin yẹn ní pain, ó ti rẹ obìnrin yẹn, ó dàbẹ́ ni pé òun nìkan ló ń dágbọ́ ṣe ṣṣà. So kò tiẹ̀ kí ẹ̀ kóbìnrin tó lè dìde, kó tó lè sọ wípé òun lọ sí Nàìjíríà. Ó ti sú, ayé ti sú. Ó ti wò ó pé tóun bá fi ẹlẹ̀ bó ló máa lọ. Obìnrin yìí tó bá ń wo show yìí, má lọ Nàìjíríà, wá bá èmi Yínká. Èmi máa introduce ẹ sáwọn social worker, wọn máa gbé case tó o bá níwèé. Má wá bá èmi, má lọ Nàìjà, torí pé mo rí pé o ti wà frustrated. Ẹni tó bá mọ̀, mi ò mọ̀ o, ẹ tó bá gbọ́ voice note yìí, tó bá mọ̀, ẹ sọ fún pé kó contact mi. Obìnrin yẹn ti wà frustrated. Nǹkan tó máa ń fa mental problem nìyẹn. Ó ti wà frustrated. N tó máa ṣe, máa sọ fún ẹ, ó ò lè lọ Nàìjíríà. Wàá gbọ́, ìwọ ọmọkùnrin, tóbìnrin bá sọ fún ẹ pé wàá lọlé, wàá lọlé. Tó bá sọ fún ẹ pé wàá lọlé, wàá lọlé.
Tó bá sọ fún ẹ wípé wọ́n máa wọnlẹ̀ fún ẹ, wọ́n máa wọnlẹ̀ fún ẹ. Tó o bá gbọ́n ẹ, má fi ọ̀rọ̀ yìí, voice note yìí, má fi ṣèbínú o. Jẹ́ ká mọ bá a ṣe máa bẹ obìnrin yẹn. Ó ti ṣẹ̀ ẹ́, mi ní parọ́ fún ẹ, ó ti ṣẹ̀ ẹ́, ó ti fún ní pain, ó ti batter emotionally, ó ti batter mentally, ó ti ń sọ di dìgbòlugi lọ, kò respect ẹ mọ́, kò care fún ẹ mọ́, ó ti sọ dìdàkudà, ó ti fi ilé ayé su, ó ti jẹ́ kó regret pé òun lọ́kọ, ó jẹ́ kí inú ẹ dùn, ó ti jẹ́ káyé ẹ, ayé ẹ ti fẹ́, ó ti rò ó pin kó tó sọ pé òun fẹ́ lọlé. Má wàá rò pé tó bá lọlé, ìwọ máa gbé nílùú yìí. Ṣorí tèmi ti gbọ́ sí, àfi tí mi bá mọ obìnrin yẹn tó bá lọ, ó kò lè lọlé náà bẹ́ẹ̀, ó ń láti bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó gbé wá fún mi àti nǹkan tó ṣe ń bí. Ìwọ ló dá, ìwọ ni gaslighter. Honestly, ìwọ ọkùnrin, ìwọ ni gaslighter. Pẹ̀lú nǹkan tó gbé wá yìí, ìwọ ni gaslighter. Honestly, ìwọ ló frustrate obìnrin yẹn, ìwọ ló frustrate ẹ, ìwọ ló gba, ó ti gbẹ̀mí lẹ́nu ẹ̀, ó ti yọlé ayé lẹ́mìí ẹ̀, ó ti sọ́ dìdàkudà. E tó bá jọ́kùnrin náà ni, ẹ̀yin náà mọ̀, èmi ò ń ṣalábòsí, but ẹ má rò pé Yínká òun sọ, èmi ò ń support ọkùnrin sí nǹkan tí ò dáa. Mi ò kí ń support sí ọkùnrin sí nǹkan tí ò dáa. Ọkùnrin tí mo mọ̀ pé ó bá dáa, obìnrin ò ní maltreat ẹ, mi ò ní gbà. Bẹ́ẹ̀ náà lobìnrin, you understand? But mi ò fẹ́ kóbìnrin kó disrespect ọkùnrin. Ìwọ ọkùnrin náà, respect is reciprocal. Tóbìnrin bá ti respect ẹ, ìwọ náà respect ẹ. Ó yẹ gbóhùn sókè, Danabit, kí n tó continue second ẹ kìíní. Ẹ gbóhùn sókè. Báwo ni ilẹ̀ wa ṣe ń lọ?
Ẹ káalẹ́ mà.
Yeah, báwo ni ilẹ̀ wa ṣe ń lọ?
Ẹ ó ń lọ, ó ń lọ mà.
Ó yẹ.
Mo ní ká dúpẹ́ lọ́wọ́, ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti bá wa rà ní lórí ilẹ̀ wa Daniel Scott
tó wà lágric ní Ìkòròdú.
ní Ìṣàwò, So mo dẹ̀ ní kí n tún fi àkókò yìí kí n tún sọ fáwọn èèyàn pé promo yẹn ṣì wà, bọ̀ kò ní pẹ́, àní pẹ́ stop ẹ̀.
2.3 per plot.
Gẹ́gẹ́ bí má.
I mean, sorry o, 3.3 per plot. Mo ní 2.3.
3.3 million per plot.
Per plot.
That is outright payment.
Outright payment.
Outright payment is 3.3 per plot. But èèyàn tó bá ra two plots upward, a máa ṣe fún ní 3 3 million.
Èèyàn tó bá fẹ́ sanwó díẹ̀díẹ̀ á san 3.5.
Èèyàn tó bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, ó máa jẹ́ 3.5 million. Ìyẹn tó bá fẹ́ san fún 4 or 6 months, ó máa jẹ́ 3.5. But èèyàn tó bá fẹ́ ra méjì àbí mẹ́ta àbí mẹ́rin lọ sókè, a máa ṣe fún ní 3 3 million. So mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo èèyàn pé ilẹ̀ yẹn ó jẹ́ níhùn, ilẹ̀ tí ò ń ṣe ilẹ̀ olómi ni. Ó rí ẹ̀ nínú àwọn real estate company tó máa máa talẹ̀ nígbà òjò báyìí. Èèyàn míì nínú wọn máa ń dúró di ìgbà ẹ̀rùn ni pé, ah, ok, òun àṣírí yẹn ò ní tú, but tiwa o, àti gba òjò àti gba ẹ̀rùn làwa máa ń talẹ̀ ń tiwa. So tá bá débẹ̀, wọ́n máa rí i pé dry land ni, kì í ṣe ilẹ̀ olómi. So but àsìkò yẹn tá a fẹ́ fi ta yìí kò ní pẹ́ rárá tá a máa fi stop ẹ̀, because wọ́n ti ń talẹ̀ ń bẹ̀ yẹn ní 4.55 million per plot, but promo lélẹ̀ báyìí, promo yẹn ò dẹ̀ ní pẹ́ Èèyàn lágbàáyé, gbogbo olólùfẹ́ àǹtí Yínká TNT, pé kán wá bá wa ra ilẹ̀ yìí.
Ó yẹ pé nọ́mbà yín ká máa lọ.
Ilẹ̀ tó dáa ni, Ìṣàwò ló wà ní Ìkòròdú. So kì í ṣe ilẹ̀ pé olómi àbínú gbó ló wà. Ilẹ̀ tó dẹ̀ jẹ́ pé èèyàn tó bá wùn pé, à, mo fẹ́ kọ́ o, wọ́n lè kọ́, kọ́ dẹ̀ máa gbé bẹ̀.
Ó yá, ẹ pé nọ́mbà yín.
Get ma. So nọ́mbà ẹ lè pe àǹtí Yínká direct, ẹ dẹ̀ lè sanwó sí ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ẹ dẹ̀ lè pè mí náà. So nọ́mbà mi jẹ́ +234 70 444 333 16, +234 70 444 333 16. Ilẹ̀ tó dáa ní o, ilẹ̀ tó dáa. Kò séèyàn tó máa ra ilẹ̀ yẹn tó máa regret pòun rà á. Tó wọ́n tún máa wá máa dúpẹ́ lọ́wọ́ wa ni tó bá yá pé àwọn ra ilẹ̀ Daniel Scott tó wà ní Ìṣàwò ní Ìkòròdú.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣeun. Yeah. So bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká máa ṣerú àwọn nǹkan báyìí bí akẹ́ lè máa fi evaluate ara yín. Ẹ̀yin ọkùnrin, ó lè máa tẹ́ bá mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run ń gbénu yín, ẹ mọ̀ pé mi ò wà bias.
Obìnrin tẹ́ bá ti frustrate, tẹ́ bá frustrate obìnrin, á sound bó ṣe sound yìí. Tẹ́ bá frustrate obìnrin, tẹ́ bá kọ́kọ́ bú ìyá obìnrin, á bú bàbá lákú bàbá yín. Ìtẹ́ ẹ̀ bá ti fẹ́ gbà, ẹ má fi lọ̀ wọ́n. Ẹ rántí wípé irú ìyá Yínká tó pè mí sìn, kí ọkùnrin kan wá lóun fẹ́ bú ìyá mi, tí ìyá ẹ bá wà lórí ìjókòó, máa bú ìyá ẹ padà. Ìyá Yínká gan mọ̀. Tí ìyá ẹ bá wà lórí ìjókòó, kí ìyá tó bá bú ìyá mi, máa bú ìyá ẹ padà. Ìyá ò jù ìyá lọ, torí ọmọ tí wọ́n bá kọ́, tó bá kọ́ tó rẹ́ni re bí òun, kò ní bú ìyá, kò ní bú ìyá ẹ̀, kò ní bú ìyá ẹ̀, kò ní bú ìyá oníyá, kò ní bú ìyá ìyàwó ẹ̀. Ní ọkùnrin tó bá kọ́, nígbà tóun bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, tóun sọ pé òwú ìyá gbọ̀ lọ́mọ ràn, ṣé kó gbẹ́nu ẹ̀ dákẹ́, kó máa wò ẹ́ ni, kó má sọ̀rọ̀? Ṣé ìyá jù ìyá lọ ni? Ṣé ìyá jù ìyá lọ? Ẹ máa fi là wọ́n lóhùn ni. So èmi, ọkọ obìnrin yẹn, wàláì, obìnrin dáadáa ni, kò ń ṣaṣa. Ẹ rí i pé bó ṣe ń gbé fún ló ń gbé padà fún. Mo dẹ̀ rí pé inú nǹkan tí mo rí pé kóbìnrin yẹn tó máa dá lóhùn, ó ní ò lè silent mi. Kó tó máa dá lóhùn, ó dàbí pé òun ló là lóhùn. Ó dẹ̀ ti tó ó bá dẹ̀ ti la obìnrin lóhùn, tó bá ti lahùn báyìí, wọ́n ti lahùn nìyẹn, wọn ò ní dákẹ́ mọ́. Wọ́n bá ti lahùn, wọ́n ti lahùn nìyẹn. So àwọn ọ̀rọ̀ míì kò dáa kó máa jáde lẹ́nu yín sí obìnrin, àwọn ọ̀rọ̀ tó máa ń kí wọn emotionally. Mi nígbà kó jáde sọ́kùnrin náà. Bọ́kùnrin bá, bóbìnrin kan bá lórí òun yí, òun fẹ́ forí ọkùnrin kan gbálẹ̀, ibi náà ni màá ti treat fuck up ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká treat ara wa pẹ̀lú respect. Ẹ jẹ́ ká treat ara wa bí èèyàn. Ẹ má jẹ́ ká máa treat àwọn obìnrin bí ẹranko. Ẹ má jẹ́ ká máa treat àwọn ọkùnrin bí ẹranko. Tó o bá ti bú obìnrin, tó bá bú tiẹ̀ padà, kò mí ìpò jáṣà. Ìwọ náà má ṣépè fún un. Ìwọ náà má ṣépè fóbìnrin. Ìwọ náà respect ara ẹ̀. Ọ̀nà wà téèyàn fi lè bóbìnrin jà. O ò lè máa rán sílé kó máa fún lọ́rọ̀ kò bá kùn gbé, kò ní pé tó bá sọ̀rọ̀, àwọn náà ní ẹ bá ti sọ̀rọ̀ tẹ́ wá lọ ẹnu òka. So ó dìgbà tẹ́ bá mú obìnrin yín, tẹ́ bá sọ di goat kẹnu tó ka. Kò jẹ́ pé kó máa bú ìyá búba. Ẹ imagine àwọn èèyàn, kéèyàn kíru bàbá Tinubu yẹn bú kó bí obìnrin kan, kọkùnrin kan wá máa rányàn sí bóyá tiẹ̀ Tinubu gan. O lè máa bú ìyá tó train ọmọ ẹ̀. Yes, ọmọ tí ò bá níwà re pẹ̀lú ẹ̀ náà, ó ní bí yàn ṣe ń sọ ọ̀rọ̀ ìyá ìyàwó ẹ̀ ò tọ́ sí ẹ lẹ́nu. Èébú ìyá ìyàwó ẹ̀ ò tọ́ sí ẹ lẹ́nu, pàápàá ìyá ìyàwó tí ò bá fi rẹ̀ wọ́lẹ̀. Irú ìyá tèmi sì kò fi rẹ̀ wọ́lẹ̀ o. So ìyá kan bá bú ìyá tèmi, máa bú padà. Òótọ́ ni mo sọ, orí mi gbálẹ̀ jù yẹn lọ, but mo ní respect, mo ní regard. Tó bá ti ṣe, máa ṣe fún ẹ. But ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, respect is reciprocal. Ó dáa kóbìnrin bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, but ẹ̀yin lẹ máa wùwà tó máa fi bọ̀wọ̀ fún yín. Tó bá dẹ̀ ń bọ̀wọ̀ fún yín náà, ẹ wà nípò ọ̀wọ̀, ẹ wà nípò leader. It's not by age. Even kò ju, even kí ìyàwó ẹ ju ẹ lọ, bọ̀wọ̀ fún, bọ̀wọ̀ fún, bọ̀wọ̀ fún. Ṣebí mò ń sọ̀rọ̀ nípa leadership skills lánàá? Ṣebí yàn ní Àbíkẹ́ Jagaban tó ìgbà tí wàá ríra ní kinní yẹn, òun náà lè ṣe bíi pé àbí iye láti àbáǹtí ìyá wèrè ni, ṣé òun bọ́ mi ni? Ó ń pẹ́ kó tó má kí mi, fuck off jọ. Ìgbà tó bá kí mi kọ kíkí ẹ, ṣó pa mí lébi ni? Àìkí ẹ ò pa mí lábọ̀ kinní kan. Ó lè ṣe é, but no, that lead tó bá ti jẹ́ leader, leader yẹn máa if ẹ tún wá mọ̀ wípé pẹ̀lú bí mo tún ṣe eulogize ẹni yìí lánàá, ẹni yìí ló tún wá pè mí pé, ah, mo sọ àwọn nǹkan kan nínú fídíò yẹn o, pé it's not right, pé kí n lọ yọ. Tó bá jẹ́ lòmíì ni, kò ní sọ bẹ́ẹ̀. Á ní kí n filẹ̀, á filẹ̀ pé torí pé nǹkan tí mo sọ ń bẹ̀ ó pè é, á dẹ̀ máa wò ó pé kò kàn án, but nǹkan tó pè é yẹn ló máa jẹ́ priority fún. Á dẹ̀ ní kí n filẹ̀. Òun ló pè mí pé no, pé nǹkan kíní yẹn ti gbé jù, pé kí n gbàgbé ẹ̀, àwọn inú bí mi, but kí n fọwọ́ wọ́nú, kí n gbàgbé ẹ̀ nǹkan kan. You cannot believe that. I'm telling you, mi kàn fẹ́ dárúkọ lánàá ni. Kálẹ̀ lómi ni action ẹ̀ á rò pé ẹ ṣebí ó ti eulogize mi bẹ́ẹ̀, ó ṣàṣọ̀rọ̀ dáadáa ń pa mi, kí ló kàn mí, kí ló kàn? Kò kú ń ṣèmi ni ó sọ pé tí bá kú inú mi máa dùn, kò ń ṣèmi náà. Á dẹ̀ dákẹ́ sí i bẹ́ẹ̀. Ó rí kinní yẹn, wọ́n dẹ̀ pè mí pé má ṣe báyìí, ẹ má ṣe léyìí, ẹ no, ẹ má ṣe bẹ́ẹ̀. Mo tún wá béèrè bọ́mọ̀ béèrè pé kí lẹ fi ẹ lọ yọ, ẹ lọ yọ. Ẹlòmíà ní ẹ fílẹ̀ náà because ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ pay ẹ̀. So please, ẹ jẹ́ ká máa respect ara wa.
Ẹ jẹ́ ká máa respect ara wa. Bí obìnrin bá ti ń wù ẹ́ bí ọkọ, ìwọ náà máa wò ìyàwó ẹ bí ìyàwó, má wò bí ẹrú, má sọ̀rọ̀ ẹrú sí ọmọ ọba. Tó bá tiẹ̀ wá jẹ́ ọmọ ẹrú gan, nígbà tó ti dọ́dọ̀ ẹ̀, ó ti dọmọ ọba. Treat ìyàwó ẹ bí queen, kóun náà lè treat ẹ bí king. Wọn ò lè máa treat ẹ bí king kó máa treat èèyàn bí ẹrú. Tó bá jẹ́ tó bá tó jọ́ kan, á yíjú padà sí ẹ. Mi ò support obìnrin o, mi ò ń ṣe women supporting women ìsọnù. Tó bá ti tóbi jọ tóbìnrin bá ṣe pé kinní tó bá gba èmi, màá sọ bó ṣe rí ni o. Shabarikolo.com. Ẹ má gbàgbé o, erotical Christmas party. Tó bá ní interest, kó pè mí lẹ́yìn láìpẹ́ tí má ti settle dáadáa. Ṣe rí ibi tí mo wà yìí, ibi temporary accommodation yìí gan, ó tún ń ká mi lọ́wọ́, kò wà convenient fún mi most of the time láti ṣe show. Tí bá ti settle dáadáa, à á ṣe matchmaking, but mo ń ṣe lábẹ́lẹ̀ fáwọn tó wá ń bá mi. Ẹ̀yin tẹ́lẹ̀ ti sanwó fún mi, ẹ ní sùúrù. Ṣó ti yé yín? Mo ní èèyàn 50, I have a woman of 57 years. Ìgbọ́n ló wà náà? Ẹ má bínú, wọn jẹ́ kí n wo ibi tó wà. Nítorí remind mi bí nísìnyí. Okay, I have a woman of 57 years tó ń gbé ní Essex. Ó wà ní Essex. So ìwọ ọkùnrin tó bá wà ní area Essex tí o ní interest, very sexy, she looks so good, 57 sits well pẹ̀lú ẹ̀. Please, tó bá ní interest, kó gbá mi láago lẹ́yìn. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ̀yin tẹ́ bá bínú lórí ẹjọ́ tí mo dá, ẹ má bínú. Tẹ́ bá mọ woman yẹn, ẹni tó bá mọ ohun ẹ̀, ẹni kó kọ̀ sí mi, kò lè lọ anywhere. Àá tún fi wá rọrùn fún ni. Kódà kó má níwèé, àá wá rọrùn fún. Dàbọ̀. Gbé kíní show connection yìí kúrò jàre.